Bàbá mi máa ní jẹ́ bẹ́ẹ̀. Bàbá mi ní jẹ́ bẹ́ẹ̀. Ìwọ, ìwọ, àtayérọ, àtayérọ. In the time of trouble, ké sí bá mi á gbọ́. Bàbá mi á gbọ́ wá. In the time of needness, ké sí bá mi á gbọ́. Etí Olúwa ò di láti gbọ́. Kò yórúkọ padà, bàbá mi ní jẹ́ bẹ́ẹ̀. Bàbá mi ní àtayérọ, àtayérọ, bí agogo. Àtayérọ bí agogo. Ìwọ ní jẹ́ bẹ́ẹ̀. Àtayérọ, ìwọ ní jẹ́ bẹ́ẹ̀. Àtayérọ, bàbá mi. Ìwọ àtayérọ, àtayérọ ni. Bàbá mi ní jẹ́ bẹ́ẹ̀. Àtayé, bàbá mi ní ṣòro.
Olúwa, mo fi ìrìn àjò òní lé yín lọ́wọ́. Òní ni last interview tí mo fẹ́ lọ ṣe ní company tí mò ń lọ yìí. Ẹ jẹ́ kí n bá ojú rere wọn pàdé. Ẹ jẹ́ kí n bá ojú rere general manager yìí pàdé. Ẹ fàánú gbà mí. Ẹ fàánú yín gbà mí. Àánú yín ni mo béèrè fún. Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Pẹ̀lú ọkọ mi. Wo, ṣorí bó ṣe ń lọ yìí. Ní agbára Ọlọ́run, ikọ́ ò kí ń kọ́ ọmọ Ọlọ́run o. Ikọ́ ibi kankan ò ní kọ́ ẹ lọ́nà. Ṣó wá rí ibi tó ń lọ yìí, wàá wá bá ojú rere àti àánú Ọlọ́run, wàá bá pàdé, wàá bá tìtìyàn náà pàdé. Ṣó rí, nígbà tó bá fi máa padà dé, ìròyìn ayọ̀, èsì ayọ̀ ló máa délé wá fún mi.
Àmín Jésù.
Lágbára Ọlọ́run, bẹ́ẹ̀ ló ṣe máa rí ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Thank you, mommy. Love you so much. Mumsy, ẹ jẹ́ kí n tètè máa lọ. No time to check time. I'm out of here.
Mo fọlọ́run sí ẹ o. Láyọ̀ o, kò ṣe jẹ́jẹ́ o.
Ẹ lóòróró sọ fún ẹ̀dín ipò tọkọ bá fẹ́ pàdánù kọ́ńténà tí Aláàjì wa já lálẹ́ àná, owó tó kó fún tí ó bá fún lówó tèmi.
Rọ́mọkẹ́, Rọ́mọkẹ́, wò mí. Ilé ẹnu fífọ̀ ló ṣì wà. Tí ò ní fọnú kẹ́kọ̀ọ́ lọ múra skul tó fẹ́ lọ. Àwọn ẹgbẹ́ náà ti ń lọ yìí.
Ẹ wá, ariwo yín ti ń pọ̀ jù jáde. Tẹ̀sán kó gbogbo ẹ̀jẹ̀ bíi téèfù ayé àtijọ́.
Ta lélẹ̀? Ẹ jọ ìwọ mọ.
Filẹ̀.
Bàbá.
Filẹ̀, báyìí bá wọn ní fọwọ́ sí bọ́ lọ́wọ́lọ́wọ́ gidi ni. Fine boy. Ó sábà wọn àti mọ̀ pé ghetto ló gbé o. Wò bó ṣe mọ́ tán.
Arámidé.
Wàláì.
Ọmọ tí ó wẹ̀ tó.
Jẹ́ pé padà, jẹ́ pé padà. Fake life ó jẹ bá.
Ó yàtọ̀ sáwọn kan, àwọn pàǹtí ẹ̀wà. Iṣẹ́ kan ṣíṣí lè mẹ́fà. Àwọn ọ̀lẹ àfàjò.
Ìyá ẹlẹ́wà, ṣé ń sọ problem kan tẹ́ ní gbèsè ayé Ṣé ń sọ problem kan tẹ́ ní gbèsè ayé Ṣé tọ́lọ́ bá lè yọ̀rọ̀ òfò ikú lẹ́nu yín?
Omi òkè ò ṣe é dáná. Táńtọ́ lọ́wọ́ eléjọ́ wẹ́wẹ́ ọkùnrin. Lẹ́nu àǹtí ẹ̀.
Tọ́lọ́ bá lè yọ̀rọ̀ orí ibú ikú lẹ́nu yín.
Àǹtí ẹ̀kẹ́ ẹ̀ṣẹ̀kẹ́ ṣìgìdì ṣìgìdì ló ń bá wí.
Tí ẹ bá ṣe pé tọrọ ọjọ́ orí tí mò ń lò mọ́ ẹ la, ṣé bá ń kọ́lé tí ń run yín sọ́jọ́ jù mí lọ lọ́jọ́ orí ni?
Kí ló bá ṣe ṣe rí ò lè ṣe ṣe àbá máa gba ilé.
Wàláì, bẹ́ẹ̀ ṣe wà yìí, ajé ń gbọ́mọ̀ fògùn búra, tí n bá fi tẹ́nádò sí lára tí mo wá gbé sílẹ̀ gàmà dání, wàláì máa gbá yín wọlé tán ni.
Wàá gbé sórí àǹtí ẹ̀ bíngò.
Bó ṣe ń lọ yẹn, jú bójú rẹ pàdé Olódùmarè. Má jò padà lọ́wọ́ òfo lónìí o. Bá ń tẹ̀lé lọ, ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá mi.
Ìṣòro bá dé, kó má gbọ̀kàn ẹni rọ̀ ni. Àtayérọ ni bàbá mi. In the time of trouble.
Mo kọ́ tó máa ṣe ń sìn.
Yes, sir.
Sáré lọ send àwọn mail yẹn sìn and do that almost immediately, okay?
Okay, sir.
So go and do it now.
Okay, sir. Yeah, sir, that Mr. Ogidan is here.
Oh, yeah, please let him in.
All right, sir. Here, you may see him now.
Okay, ma. Thank you, ma. Yes, ma.
Check the corridor, the last office facing you.
Okay, ma. Thank you. Good day, sir.
Yeah. How are you?
I'm fine, sir.
Who are you?
I'm Mr. Bamide, sir.
Stay where you are. Ah, ah. Wèrè.
I'm not a madman.
Get out. Out. Get out of my office.
I'm not a madman.
Out! Out! Wèrè. Out! Get out! Now, come to my office right away.
All right, sir. All right. Yes, sir.
Now you, Minister Ogidan or whatever did you call his name?
Yes, sir.
Ní kó wọlé. He's a madman. Wèrè lẹ ṣe interview fún.
Ah, no, wọ́n ṣe madman, sir.
Wèrè ní màá yẹn náà. Ọ ò rí ni o rojú ẹ̀ ni. He's a madman.
He smells nice.
Someone smell nice. Wèrè smell nice. A madman actually smells nice. Lọ́dọ̀ tiẹ̀, something is wrong with you. You know, something is wrong with you. I hope you know that. You sent a madman into my office?
Sorry, sir.
Sorry, sir. Now get out of my office. Out!
Sorry, sir.
Get out of my office. Wèrè. Tade, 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 Tade. Tade ṣe interview fún wèrè.
Dọ̀tún ẹ́ o gbẹ́wà mi tabọ́tabọ́ báyìí bá gbé wàá gbé kúkà pẹ̀lú ẹ̀ o sọ̀rọ̀ ẹ̀ di ṣáǹtì gọ̀ èmi àti ẹ ó ló ń joyè lólè oṣù ti gbọ́ má gbé yẹn wá fèmí o, ó yé mi àti ẹ bó ṣe ń lọ ẹ wá mi dà.
Ṣé wọ́n sọ fún pé mi ni mo gbé wá yín ni?
Ní ṣe lé.
Ṣé pé nǹkan tó ń ṣe pé fẹ́ rọra yín lọ ẹ̀wọ̀n ni?
Àwọn ta ni?
Ok, ṣé ẹ rí lọ́wọ́ mi àbí ẹ mọ ibi tí mo ti gbé? Ṣé pé ń borúkọ mi jáde pẹ̀lú gbogbo tẹ̀ ń ṣe yìí?
Mo mọ ẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ bó ṣe máa ń jalè wẹ́wẹ́ nìyẹn, wọ́n ló gbé mi lẹ́wà ìwà mi dà.
Ẹ wá, ẹ má frustrate mi o. Tẹ́ bá frustrate mi bẹ́ẹ̀ sọ wáyé, èmi ni yín gúnlẹ̀ ní ìsìn bá ṣe wà.
Wàá fìdí èmi gúnlẹ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Wàá fìdí àǹtí àti yálà jà yín gúnlẹ̀. Àbọ̀lọ́ sì lélẹ̀ yìí. Àbẹ́lẹ̀ yìí ṣe Má fọgbọ́n gbé mi mọ́ra o.
Ìdí àǹtí mi wo? Ìdí àǹtí mi wo?
Àbọ̀
Màá fún yín kọjá ọ̀kẹ́ ni màá fún yín.
Ẹ má búrò yín.
Ìfilẹ̀ náà. Ṣé àrí nǹkan tí wọ́n bá mi fà Ẹ fẹ́ lọ ṣé àrí nǹkan
Ó ń ṣe ara Láyé ìjábọ̀ létí mi. Ó ń ṣe ara yìí.
Sẹ́ẹ̀rí.
Nígbà tí rẹ̀ fi mi lẹ̀.
Ọ̀ya, èmi kò tẹ̀ wá nọ́ọ̀kì yín gan. Èmi kò tẹ̀ wá nọ́ọ̀kì yín.
Àǹtí ẹ̀ ló máa jìyà.
Ọ̀ya, èmi kò tẹ̀ wá.
Àǹtí ẹ̀.
Ẹ fà tí èmi kò tẹ̀ wá nọ́ọ̀kì yín gan bẹ́ẹ̀ ṣe wà yìí. Èmi kò.
Èmi àti ẹ wàá gbé mi ṣubú.
Ọ̀dọ́.
Ẹ̀yin náà fi ilẹ̀.
Ọ̀ya.
Arámidé. Kí ló dé, kí ni wọ́n tún lè jọ?
Wọ́n ní mo jọ wèrè.
Ọlámídé, wọ́n ló jọ wèrè. Wọ́n ló jọ wèrè. Ẹlẹ́dàá mi, irú ayé wo leléyìí? Ta ni mo ṣe gbà? Elédùmarè, ègún leléyìí ni àbí èpè? Kí ni mo ṣe tó fi fìyà jẹ mí? Ọmọ mi kàwé, gbìyànjú. Kò sówó mi ṣoṣo jẹ́ pé ọ̀kan ṣoṣo náà tó fi dá mi lọ́lá pẹ̀lú àìlera ara mi. Jésù, Kọ́mọ mi máa jáde máa wá jíjẹ mímu kiri láti fi tọ́jú mi bí òjò ológbò. Wọ́n á ló jẹ́ àmọ̀tẹ́kùn. Bí wọn ló jẹ́ àmọ̀tẹ́kùn, wọ́n lórí ewúrẹ́ láwọn rí lórí ẹ̀. Bí wọn láwọn lórí ewúrẹ́, wọ́n láwọn rí àjọ̀nù. Wọ́n tún lọ lẹ́ni báyìí Lámìdé, wọ́n tún lọ jọ wèrè.
Mo jọ wèrè o, ó ti sú mi.
Wọ́n Lámìdé. Wọ́n ṣòro, èmi mọ̀ wípé bàbá tó wà lókè yìí tó ń jẹ́ Ọlọ́run kì í ṣìkà.
Ẹ̀gbọ́n.
Ṣùgbọ́n n tó ṣì fi dẹ́mi mi sí pẹ̀lú àìlera mi, mo mọ̀ wípé ó fẹ́ kí n rẹ́rìn gbẹ̀yìn ojú ayé mi ni. Lámìdé, nujú ẹnu. Tẹ́lẹ̀ yóò bá bọ́ sí, èmi á bọ́ sí. Ọkọ mi. Ṣe báyìí. Ojú ẹnu. Ọba káwọn kan síbi tó yẹ kó wà.
Ṣìkẹ́mi.
Sir.
Kí ló sọ pé ó ṣe ẹ́?
Daddy, mo ní ìdánwò ni.
O ní ìdánwò?
Yes, sir.
Ẹ bọ́ tó bá bá mi sọ̀rọ̀ lórí fóònù, máa ṣe náà, ó yẹ kó mọ̀.
And then mo ti miss yín ní daddy, nǹkan tó yẹ kí mo wálé nìyẹn.
O miss mi?
Yes, sir.
Oh, níwọ̀n tó ṣì bá mi ṣe video call níjẹta. Ah, ojú wo ló wá miss lára mi?
Fídíò kò lè dàbí kí n rí yín dáadáa.
Ó dáa, mo ti gbọ́, Ṣìkẹ́mi, wàá máa lọ sílé.
Really?
Ok? Tó bá ti délé, tó bá dalẹ́ tí n bá ti wọlé, kó béèrè owó yẹn lọ́wọ́ mi. Tó bá dẹ̀ ti ń di láàárọ̀ la, kó gbé báàgì ẹ̀ kó máa lọ school rẹ̀.
Oh, thank you, my daddy. God bless you.
You're welcome. Ó dàbọ̀.
Thank you.
Ẹ ṣé ma. Okay ma. Yes ma.
What's up? How you doing? How is school?
Fine.
Ah ah, Arámidé. Báwo ni? Ṣé wà?
Àwọn abẹ́ẹ̀bẹ́.
Ah, kí ló ṣẹlẹ̀?
Ibi iṣẹ́ tí mo tún lọ yẹn, mo tún débẹ̀ náà, wọn ò tún fún mi níṣẹ́.
Kí ló ń ṣẹlẹ̀? Ṣé o ò tètè débẹ̀ ni àbí kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan?
Yes sir, mi understand.
Anyway, o ní láti jẹ́ kó sú ẹ.
Ó ti ń sú mi o.
Ṣé you understand? Wàá túbọ̀ gbìyànjú náà ni. Àwọn àgbà bọ̀ ní bójú bá ṣe máa tó ló ṣe máa ń fọ́ lórí. Wàá máa gbàdúrà. Tèmi náà bá dẹ̀ rí nínú àwọn ọ̀rẹ́ mi, màá try láti bẹ́ẹ̀ sọ fún wọn. Ó ti fi counsel wọn.
Àwọn ṣe.
Yeah, má jẹ́ kó sú ẹ. Now? Huh? Màá gba aṣọ padà lọ́wọ́ ẹ̀. Arámidé.
Ẹ̀gbọ́n máa di gbogbo gbà o.
Jẹ́ kébì náà gbìyànjú láti lè máa contribute sí life ẹ̀. Mi ì mọ ibi táwọn ọmọ tèmi náà máa dé lọ́la. Lótìtọ́, ìlú tá a wà ní ò dáa. Ṣé you understand? Àwọn wèrè dẹ̀ tó kúnnú ẹ̀. Wọ́n wá jẹ́ kémi náà kún àwọn wèrè tó wà nínú ẹ̀. Jẹ́ kémi máa ṣe dáadáa sí life ẹ̀. Come on, stand up. Arámidé, stand up. Kò sí wàhálà ṣùgbọ́n. Ah, má ronú o. O ti gbọ́? Má ronú rárá rárá àti rárá.
Mo fẹ́ lọ bá mọ́mísí ní mo fẹ́ bá wọn ṣe.
All right then, all right then. Take care of yourself. Your bye.
Màámi, ogun yín ti tán. Màámi, kí ni mo wá fẹ́ ṣe báyìí? Màámi, mo ń bọ̀.
When the trouble come around, Apọ̀lọ́hún ní wéré, má ṣe pọ̀lọ́hún wéré. Ìṣòro a máa dé.
Yes, sir.
Ah, tẹ, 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 tẹ.
In fact, kò dẹ̀ máa wo o, kò tí ju nǹkan bíi 3 hours lọ́sìn tí mo ṣe transfer bíi ₦3.2 million síyàn. Ṣé owó tó ń sọ igan pọ̀ ni?
2,500 ni.
2,500?
Yes, sir.
Anyway, 2,500. Tẹ́lẹ̀ òun ṣe manage ẹ̀ nù, manage ẹ̀.
Okay, 1K.
Ẹ̀ mo mọ̀ pé 1,000 manage ẹ̀.
Ẹ ṣé, sir.
Ìṣòro amadé, ìṣòro amadé, adé máa gbọ́kàn ẹni, a máa gbọ́kàn ẹni. Ṣùgbọ́n mọ́ o, bó wá ní ó máa lọ. Ìṣòro wá ní ó dẹ̀ máa lọ. Ìṣòro bá dé o, ìṣòro bá dé o, a máa gbọ́kàn ẹni.
Ṣé nǹkan tí mo ṣe fọ́mọ ẹ̀dá ṣá? Kọ́lọ́n kó dáríjì mi o. Ẹ̀rù ló ń bẹ̀ mí náà because mo ti wá wo dé level kan pé ogun kan láti máa ja ọmọdé yìí. At least owó tó wà lápò mi sì lé ní ₦5,000. Ogun kan láti máa jà á. Ó dẹ̀ ti tó àsìkò kémi náà máa kọ́ díẹ̀díẹ̀ kó má bàa padà wá fi tiẹ̀ kó bá mi.
Àmjọkẹ́ ẹ bá ma.
Ah, Arámidé, báwo ni o?
Wà dáadáa.
Kò tọ́jú mọ́mì nǹkan, báwo lẹ̀ lára wọn?
Wọ́n wà, kí nìyẹn tó ti bẹ̀rẹ̀.
Again?
Ti ṣẹlẹ̀, ó dẹ̀ terrible gan this time around.
Pẹ̀lẹ́.
Yes, ma.
Pẹ̀lẹ́, kú tọ́jú wọn.
Ṣé mà?
Kú tọ́jú wọn. Ah.
Ẹ gbà nínú ẹ̀ mà, oògùn wọn tó ti tán.
Ah, á tó tán náà, ó máa ó yẹ kó ti tán. Ẹ mo wá ń gbọ́ nǹkan tó ń sọ.
Yes ma, mo fẹ́ kẹ́ ẹ fún mi ní mi kí n lè sáré lọ lò fún wọn.
Dúró, omi pé oògùn wọn ti tán o, kí wọ́n tún fún ẹ ní mi. Already o ti jẹ́ mi ní 7,500.
Mo mọ.
O mú ₦1,000 wá, ó kù 6,500. Tó bá gbọ́ ẹyọ kan sìn, á jẹ́ ₦10,000. Ah, Arámidé, Arámidé, ojú lójú ṣàánú ni mò ń ṣe. Jẹ́ n sọ fún ẹ, mo ń fún ẹ lógún. Kò ń ṣe pàfẹ́ ló wà bí bàbá ṣe ń wo yìí o. Salary mi náà ti ń yọ o. Mò ń ṣoore, mo ṣe wá ń ṣoore ń sìn. Nǹkan tó tẹ̀ better, nǹkan tó easy, ó easy pa. Nísìn, tó bá gbọ́ ẹyọ kan sìn, á jẹ́ mẹ́rin. Still, mọ́mí ò tí ì wà òkè. Kí ni ẹ̀ ò rí lọ? The best advice mo máa fún ẹ ni pé kẹgbọ́n lọ sí hospital. So you understand? So that ìyẹn ìwà tó wọ́n gán sinmi, èmi náà sinmi.
Àmjọkẹ́, tiẹ̀ fún mi nílé kí n tiẹ̀ máa mọ̀ pé next time máa ṣe yẹn.
Wo wo, ọ̀gá tí ń bọ̀, ẹgbọ́n lọ hospital kan gbọ́.
Ẹ ní fún mi.
Mi lè fún ẹ, mi lè ṣoore, máa lọ má kó bá má.
Ṣùgbọ́n mọ̀ wá bó wá ní ó máa lọ. Ènìyàn lè pa kádàrádà. Ènìyàn lè pa kádàrádà. Ènìyàn lè kó bá ní. Wọ́n lè fọwọ́ aago ẹni. Ṣùgbọ́n máa gbàdúrà, àdúrà lẹ́bọ̀. Àwa ò ní gbàgbọ́ láti lè fi jagun. Àdúrà.
Àtàyè rọ̀bì agogo, bíríkìtì ọ̀la o.
Bá mi ẹ̀ kò ní fọ́ta láyọ̀ lórí wa. Àmì o.
Gbàdúrà lọ́sàn-án lóru, lóru. Gbàdúrà nígbà gbogbo.
Come on, pray, pray.
Gbàdúrà lọ́sàn-án lóru.
Ohun tó dáa. Ohun tó dáa ń fàdúrà.
Gbàdúrà nígbà gbogbo.
Ohun tí ò dáa náà ń fàdúrà.
Gbàdúrà lọ́sàn-án lóru.
Lẹ́nu pray.
Ẹ Lámìdí àbí kò pé orúkọ rẹ̀ sorúkọ bá ẹja ní ẹ̀ ṣàkàn èsùn kọ̀yọ́mù bẹ̀mí láyé kí mi dá ọ lóhùn torí olúgbèsè lọ́ọ̀yà mi yọ̀ gbọ́kadà mi yàn láyé.
Ah, ah, bàbá, ẹ ṣàánú mi. Ṣé àánú yín ni mo béèrè fún lónìí? This time around tí mo wá ẹ̀, àtọwọ́ títí tẹ́lẹ̀ àti eléyìí tí mo ṣe ń bẹ̀bẹ̀ fún yín, gbogbo ẹ̀ ní màá sọ pátá, mi ní disappoint yín. Ẹ jọ̀ọ́, ojú òní tí yín. Ẹ jọ̀ọ́.
Kan bá gbọ́ bó ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni ayọ̀ nìyàn gidi lè sọ̀rọ̀ o. Ayọ̀ nìyàn ti tín bẹ́ẹ̀, ọ̀nìyàn burúkú, ọ̀nìyàn burúkú ayé ọ̀run lọ́ọ̀yà, olúgbèsè lọ́ọ̀yà wọ́n dájú kété ohun burúkú ayé ọ̀rà rẹ lépe sí. Màá gbọ́kadà ayọ̀ wà dé kí spóòkì kẹ̀kẹ́ bàjẹ́, wàyé wàyé táyà fọ́ ẹ wà dé wà ké wá bí ìfun ejò, wà yà sunkún bí egbére. Mi yọ gbọ́kadà mi yọ.
Wọ́n ní ìwọ náà kì í kówó jíṣẹ́ tó máa tó bá gbọ́kadà fún ẹ, wàá máa ṣàròyé ọ̀kadà kíní kan sọ̀kadà. Kí ló tó ń ṣe báyìí náà? Kí ló tó ń ṣe báyìí?
Bá mi sọ fún wọn, ṣe rí owó tí mo need this time around, ó wá very important ju anything lọ. Màá mi wá nínú lẹ́sìn tí wọ́n ń jẹ̀rora. Mo promise tí bá ti lọ sí àti tẹ́lẹ̀ àti yẹn máa kó wá. Ẹjọ́ ọ̀gá, ẹjọ́. Ọ̀gá, ẹ má ṣe bẹ́ẹ̀, torí Ọlọ́run, torí Ọlọ́run ni mo ṣe bẹ̀ yín.
Mọ́ rẹ̀ kàn. Lórí burúkú, ó ṣe fúde gan èrè ó mú délé. Ṣe wákàtí kan lọ́ra lọ́kọ̀ akéwà olóbìbú olóbìbú ayé.
Ọ̀gá, ẹjọ́, ẹjẹ́ àgbè fún ẹjẹ́ káfí wọ́n ṣe láàánú.
Gébú. Gébú.
Ẹjẹ́ àgbè.
Gébú.
Sá.
Wí ká ṣàánú rẹ̀.
Ẹjẹ́ ṣe.
Ẹ mọ̀ ẹ̀ṣọ́ nìkan ní ṣẹ̀ẹ́nù kaba ṣẹ̀ẹ́nù rẹ̀ amúbiṣu ọ̀.
Wọn náà kì í ṣàánú wọn náà wàá fi bí fún wa ní àbí kí ni?
Ẹbẹ̀ wọ́n ní, ẹbẹ̀ wọ́n ní.
Gébú, sọmọ pé oṣù ti lóyún? Ṣé wọ́n mọ̀ àbúwọ̀ mọ̀?
Mo mọ̀ bóṣù ti lóyún.
Wọ́n mọ̀ pé oṣù ti lóyún?
Bẹ́ẹ̀ ni sà.
Àti ṣẹ̀ẹ́nù rẹ̀ lè, ṣùgbọ́n irú oṣù rẹ̀ òun là mú di. Kọba ti kọ̀ kéèmí omi á ṣèbí wákàtí mélòó sẹ́yìn òun fẹ́ lò?
Wákàtí 2 ló lóun á lò.
Méjì àbí?
Bẹ́ẹ̀.
Kọba ti mú mi omi á, oṣù rẹ̀ ni màmú di kọba ti tẹ́ Ọlọ́run.
Ṣó o ti rí pé mo ti gbọ́rùn mi sórí páànù fún ẹ? Wọ́n ti gbọ́ bẹ̀lẹ́ mi lọ́rùn torí tiẹ̀. Òun lọ̀gá ti sọ yẹn o. Tó o bá mú ọwọ́ wá, ọ̀gá lẹ́jọ́ ń fà tẹ́lẹ̀, èmi ya wèrè gbé o. Ọmọ ọgbọ́n lèmi o. Ètí bàtàgá jẹ́ ń ṣe kíní kan yẹn, tí n bá mú ẹ, tí n bá mú ẹ. Ọ̀gá ẹjọ́ jẹ, ọ̀gá ẹjọ́ ẹja ṣe lànà.
Ṣèbí o ti ká mú oṣù rẹ̀ ju kọba ti mú gbé á.
Bẹ́ẹ̀.
Ẹ sì wàhálà yàgbọ́kadà yẹn, ṣùgbọ́n èké ìṣèfífínì ni kò gbé wọn o, eléfífínì ni kò gbé wọn kẹ́ a lọ kéèfín àwa lè wá, kéèfín àwa lè ya nǹkan àgbékò lè ní mọ́gbọ̀kadà gidi wọn torí ẹ̀ṣọ́ nìyàn gidi ọ̀ní burúkú ni, ọ̀ní burúkú ni. Ìyá lọ, ìyá lọ, kò ṣì yá lọ.
Ó dà
Mọ́gbọ̀kadà gidi wọn, eléfífín ni kò gbé wọn.
Àyè náà máa gbé fún ọ̀gá.
Eléfífín ni kò gbé wọn.
Ah, Bàbá Èkìtì, mami. Ah, Bàbá Èkìtì, mami. Ah, Bàbá Èkìtì, ah, mami. Ah, I'm finished. I'm finished. Mo ti fẹ́ wọ ọ̀kadà.
Arámidé, níbo ló lọ látàárọ̀?
Ẹ mo wá.
Wá, ó ti tó Àti irú òṣùmọ̀ mẹ́rin lọ sọ́ọ̀sì.
Kí ló ṣe?
Jẹ́ Shalom.
Jẹ́ Shalom.
Bẹ́ẹ̀ ni, Arámidé.
Ó tán, tá a bá sì wí nísìn ẹ̀ nígbà ẹ̀yin lẹ́gbọ́n jù, ẹ̀yin lẹ́yìn làkàyè. Ìwọ náà wo bó ṣe gbé ọ̀rọ̀ kalẹ̀ fọmọ yẹn, ó sọ bí òbùtú elérú nú. Ṣó fẹ́ kọ́mọ yẹn lọ collapse lójú ọ̀nà ni? Kò sọ́pọlọ àfi kán jọ ròyìn belebelebele òṣì.
Ẹ ṣeun ìyá wa, orí yín ò pé rárá. Torí tí orí yín bá pé tá a fi gbé ìyá ọmọ yìí lọ, kí lè bá wa ṣe?
Tiẹ̀ ló pé
Ṣé bẹ́ẹ̀ ń fẹ́ kó kú ni? Ẹ bá wa dá sí i. Ẹ jókòó yín, ẹ jókòó sáyé yín padà.
Ìgbà tí mi wà dá sí ńkọ́? Ìwọ tó wá dá sí, ṣe ò tẹ̀lé wọn lọ sí hospital? Aláìlọ́pọlọ.
Wọ́n jókòó sáyé àṣà.
Aláìlọ́pọlọ.
Ẹ permanent ara yín síbẹ̀, ẹ má kúrò kí ya glue ara yín pamọ́ bẹ́ẹ̀ o. Àyè àṣàkẹ́ yìí ṣáà ni ẹ ṣáà di ẹ múra bí ẹni lọ́lé ọdún. Wàhálà yín pọ̀ o.
Wàhálà ló wá rò, ẹjọ́ ilé ayé ẹ̀ ló wá rò. Bí mo ṣe ń jókòó yẹn, tí mi lọ bí kankan, tí mi lọ bí iṣẹ́ yẹn, mò ń dọ́jú ẹ lọ, mò ń fúlójú ẹ lọ. Gbogbo nǹkan tí mo dẹ̀ nídìí ni mò ń rí.
Gidi gan.
Ìwọ ní iṣẹ́ la rí ọwọ́ ń kákò, ó kàn ń ṣe náà ní kíni kankan, kíni kankan.
Èmi náà rí pé bẹ́ẹ̀ ṣe lọ bí iṣẹ́.
Jọ́ lọ́wọ́ bí jókòó sí.
Ànínú máa ń bíbi tí bá ti lo ẹ fún ẹ tẹ́lẹ̀ àti ẹ bá ti ní issue.
Ẹjọ́ lẹ wá Ṣé o jù mí lọ ni? Ṣé o kí ni èjì ẹ? Ṣé o mọ èjì mi ni?
Ẹ wọ́n ló dàgbà, ìwọ ló máa kọ́kọ́ kú.
Lọ́wọ́ bí jókòó sí aláìníṣẹ́.
Ìwọ tó ìbá ló máa kọ́kọ́ kú.
Aláìnílàákàyè, ó
Àgbà òṣó ó yẹ lọ ká lọ jẹ́ ṣàlọ̀ tó tẹ̀lé wọn
Ẹjọ́ ló wá rò, òròkì ló wá tà.
Kò sí nǹkan tí mo lè ṣe sí nǹkan tó wà nílẹ̀. Perforated ulcer ni màmá ní. Ó dẹ̀ need the surgical intervention. So máa advice yín kẹ́ bóyá kò yé yín. Ìfun màmá ti gbó, kíní yẹn ti jẹ ìfun. Ó ti jẹ ìfun màmá tí oúnjẹ bá dẹ̀ ti ń de kó ń débẹ̀. Ẹ mọ nǹkan tó máa lead sí. Ẹni fojú sunkún màmá báyìí o. So a ní láti tètè ṣe operation ní kíákíá. And owó tá a máa fi ṣe operation yẹn, nítorí gbogbo eléyìí tí mo rí condition yín gan ni mo fi fẹ́ pè fún yín níye yìí. 300,000 la máa. Yes.
Mo ní mo ti fẹ́ rí ẹ̀, dókítà. Ẹ fàánú gbà mí, kó sí mo ti fẹ́ rí 300,000.
I don't know what to do. I don't know what to do. I don't know. I don't know. Nǹkan tẹ́mi fẹ́ tẹ̀lé ṣe ni mo sọ fún yín. Ó máa dákẹ́ tètè dìde cause tó bá ṣe ń pẹ́ sí i, wàhálà ni. So ó máa dákẹ́ tètè dìde kẹ́ tètè wá owó yẹn.
Ojú tó ń pọ́gùn àpọ̀n kúkọ́ o.
Ìyá tí ń jọ ọmọ, kọ́mọ ó lè gbọ́n ni.
Sọ pé bàbá ńlá wèrè ni ẹ́. Wọ́n ní ká fún ọlọ́kadà fún 2 hours, wákàtí 2 péré, 5 hours lélẹ́yìí. Kí ló ṣẹlẹ̀? Tí ìbá ṣe pé wèrè tó ń gbélé yín tó sọ pé hospital ló wà tí ẹ̀ ní sùn, ṣó o l'accident ni? Ọ̀kadà bàbá Èkìtì dà? Sọ̀rọ̀ sókè náà, kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀?
Ẹ ní sùúrù, ó ní tó ṣẹlẹ̀, báyọ̀ kọ́ ló ṣe rí.
Báwo ló ṣe rí?
Ìgbà tí mo kó lọ́dọ̀ bàbá Èkìtì lẹ́ẹ̀kan, mo ṣe ń lọ, mo wá ń lọ.
Sọ̀rọ̀.
Tí mo ti èrò tí mo gbé, mi mọ̀ pọ̀ lé mi. Mo ti gbọ́kadà lọ. Ẹjọ́, mo ní kí n ṣe tán kí n tó wá bá yín ni.
Wọ́n ṣe kí ni?
Mo ti gbọ́kadà lọ.
Mo kù. Wọ́n gbọ́kadà lọ. Tó o dẹ̀ mọ̀ bó ṣe ṣẹlẹ̀. Tó ní màá fi salary mi di pé delivery, màá fi salary mi di. Wọ́n wá gbé odidi ọ̀kadà lọ. Ó lè bá tèmi jẹ́. Wọ́n sọ fún mi pé lórí burúkú ni ẹ, èmi ni mi gbọ́. Wọ́n lórí burúkú ni ẹ. O fẹ́ kọ́ ní burúkú ti ẹ̀ràn mi àbí? Kò ní ẹsẹ̀lẹ̀. Ọ̀kadà bàbá Èkìtì dà? Má ti bá gbọ́ ojú ẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe yín? Kí ló pariwo tó pọ̀ tó báyìí? Ẹ ń disturb àwọn ìwájú hospital lẹ ti ń pariwo. Kí ló ṣẹlẹ̀?
Ẹ má bínú mọ́ ọ. Tí ẹ bá gbọ́ nǹkan tó ṣe, ẹ má ní kí n ba ayé ẹ̀jẹ̀, kí n lù pamọ́ síbi tó wà pa tí n bá ok ó dà wọ́n náà bàbá Èkìtì.
Kí ló ṣẹlẹ̀?
Mo ṣe jẹ́ ní ìmà màámi ló rẹ̀, mo wá gbìyànjú pé kí n sáré tiẹ̀ wá owó kékeré kan láti ẹ̀ fi ra oògùn kí wọ́n tiẹ̀ fi lè wá òkè díẹ̀. Mo wá sáré lọ síbi tí mo ti ń gbàgbà wọ ọ̀kadà. Ọ̀kadà yẹn ni mo lọ gbà. Èrò alákọ̀ọ́kọ́ tí màá kọ́kọ́ gbé, mi mọ̀ pò lé ní. Wọ́n ṣe gbọ́kadà wọn lọ lọ́wọ́ mi nìyẹn o.
Kí ló kàn mí? Kí ló kàn tèmi ń bẹ̀?
Àwọn náà dẹ̀ lọ́kadà.
Àwọn ni wọ́n ní. Wọ́n ní kí n sáré wá síbí náà kí n tiẹ̀ kọ́ wá yọjú sí màámi tí wọ́n wà lọ́sítà lọ.
Kí ló kàn mí pẹ̀lú ara ìyá ẹ̀ òyà, ẹ̀rù màmá ẹ̀ òyà, ẹni àmọ̀rí ìbáku bá mi gbọ́kadà bàbá Èkìtì o.
Ẹ ẹ ẹ, kò sí ẹ̀jẹ̀ lára ẹni, o kì í ṣèyàn ni. Ó ní ara ìyá àwọn òyá, ó ní ẹni àmọ̀rí ìbákú. Kí ló kàn pẹ́ ìpara? Ṣé tí ara ìyá tiwọ́ ò bá yá, ọ̀rọ̀ kan bẹ gbọ́kànlá ló máa kàn án. Anyway, fi aṣọ ẹ̀ kọ́kọ́ fi ṣòkòtò ẹ̀ sílẹ̀. Mo ní kó fi sílẹ̀, fi sílẹ̀.
Ẹ̀yin lẹ́ni kí
Akérètà àti ẹ̀ láàánú ara wa rárá mọ́ lójú ìlú ìbáyìí. Èló lowó ọ̀kadà yìí?
Ní Nàìjíríà tá a wà ní 360 ní ọ̀kadà tuntun. Lẹ́yìn 360,000 yẹn, kó tó di pé a máa gba nọ́mbà sí, plate number sí, a máa gba road worthiness, gbogbo ẹ̀ pátápátá 600 ló máa parí gbogbo ẹ̀. Tó bá òun sọ̀rọ̀ àbí.
Ṣé ọ̀kadà tuntun ló gbé fún ẹ àbí? Èló ló pe owó yẹn?
600 ló parí gbogbo ẹ̀ mà, 600 pátápátá everything.
600,000.
Bẹ́ẹ̀ ni mà.
Ṣé o fẹ́ sọ iye tọ́kadà ẹ jẹ́ ni, àbí kí n fi ẹ́ sílẹ̀ kó o lù ú pa, kí n wá make sure pé mo rán ẹ lẹ́wọ̀n?
Ẹ̀wọ̀n yóò dá ẹ̀wọ̀n òjọlé ẹ̀ tó bá jẹ́ tó owó ọ̀kadà ní 360 lọ́kadà, 360.
Ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
360 lọ́kadà.
Dókítà, ẹ ṣẹ̀ mí gan o.
Madam, kí ni mo ṣe?
Ẹ dẹ̀ mọ̀ wípé ní ọjọ́ ìbí mi, mi ò kì í fẹ́ bínú. Èmi àti yín jọ mọ̀ wípé hospital yẹn ni priority mi, pé mo lọ máa ń wo àwọn èèyàn láti san hospital bill wọn. Ọ̀dọ̀ yín ni number one tí máa ń wá. Kò sí iye bill tẹ́ bá dẹ̀ fún mi tí mi ò kì í gbé. Ẹ wá bẹ̀rẹ̀ sí yọ ọmọkùnrin yìí lẹ́nu. Ó lára màmá àwọn ìyá pé ìyá òun wà níbí. Ẹ wá lè pé kó lọ wówó owó treatment wá. Ṣé bẹ́ẹ̀ máa kàn fi sára bill tí mo fẹ́ clear nínú? Èmi ni mo ti dé nsìn. Tẹ́ bá mọ nǹkan tó ń ṣẹlẹ̀ níta ọ̀dọ̀ yín, sin burúkú náà ń create bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ló sọ pé kí n dé. Tí mi bá bá wọn bẹ̀, nǹkan táwọn wí kọ́ lọ́la máa sọ. Ẹ bá ti sọ, ẹ tẹ́ ní láti pè mí, ẹ máa ń fún mi lèsì mi. Mi ì dẹ̀ bá yín jiyàn rí.
Madam, ẹ má bínú. Ṣé rí títí ọ̀rọ̀ arákùnrin yìí, a lè ṣe bẹ́ẹ̀ yẹn. A máa run diesel, a máa sanwó àwọn staff, so nǹkan tó ń cause wàhálà ni. A lot of patients ló jẹ́ kó ń gbé wá síbí báyìí tọkàn wà bẹ̀ yẹn. À ń bọ̀, à ń bọ̀ la máa sọ. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, ẹ jọ̀ọ́ kinní kan, ẹ jọ̀ọ́. Ṣé mọ̀ pé ó dẹ̀ lè má force time bẹ́ẹ̀ dé yín? Ṣé ẹ understand? Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé diesel, owó la máa fi ra diesel.
Ẹ máa sanwó staff.
A máa sanwó staff.
Kò sí wàhálà.
And mo fi pé yẹ kẹ́ ẹ understand.
Mo understand.
But ká ní mo ti wá rántí pé ní ọjọ́ ìbí yín ni, oh no, mi ì ní ṣe yẹn. Wọ́n ti fi sínú bill yín.
Èmi àti yín ò lè jà, mi ò
Ìbínú dókítà, ẹ fi sínú bíi àtàwọn míì tó bá tún dé lẹ́yìn èmi gan títí dọ̀là.
Wow. Ẹ ṣé gan ni ma. God bless you ma. Ẹ máa ṣọ̀pọ̀ ọdún láyé.
Àmín, àmín.
Inú ọlá ńlá lágbára Ọlọ́run. Wòye next year. In fact, ẹ máa kọ sínú mi fún.
Àmín o, Ọlọ́run fún alẹ́ mi gùn àtàláfíà jọ máa ṣe ni. Arákùnrin, bó ṣe rí, a gbà pé tòótọ́ yẹ ká tọ́jú òbí wa, àmọ́ láàrin èmi àti ìwọ, ó rí pé ó sì kéré ju ẹ tó lè máa ṣe pé à ń ṣe wàhálà ká máa gùn kadà ká tó tọ́jú òbí. Ọmọ pé Ọlọ́run ló yọ ẹ́ tó ní kí n dé síbẹ̀ yẹn lẹ́ẹ̀kan tó yẹ pé mi ò dé ni tọmọkùnrin yẹn bá lù ẹ́ pa, kí la máa sọ? Ìyá ẹ̀dẹ̀ máa wà ní hospital bí lórí ìdùbúlẹ̀ àìsàn kó ní ọ̀kan ti pa ẹ́ dànù síta. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ìwọ náà wò bó ṣe rí. You are just too young for that type of a job. Ṣé o kàwé ni? O tún risk life ara ẹ̀ gan. Ṣé o kàwé rárá ni?
Mommy, I'm a graduate. Ẹ̀mí kan ṣe kan tó sún mi díẹ̀ tó ń mú ọ̀kadà tó ń yá ọ̀kadà.
You are a graduate?
Yes, ma.
Really?
Yes.
Ojú tó ń pọ́gùn àpọ̀n kúkọ́ o.
Olórí wa, bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀, torí tóbìnrin yẹn ni mo rí rí. Nígbà téèyàn ṣe wá lórí bàǹtàbàǹtà báyìí tí mo dẹ̀ sọ̀rọ̀ títí tí pé kò sọ fún pé mo fẹ́ wá kí wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀, tó ní rárá kí n má dára mi láàmú, òun ò fẹ́ gbé mi dìde o, òun ò fẹ́ ní mí lára o. Àmọ́ bá mi sọ fún ní mo sọ pé ìṣẹ̀dá mi ó dúpẹ́ lọ́wọ́ ẹ̀ o, pé mo ní ètò ṣe fún mi, pé mo mọ lóore o, kó wá bá mi sọ fún pé mo fi àdúrà lé pé gbogbo nǹkan ẹ̀ pátápátá Sátánì báyìí kò ní fọwọ́ bàjẹ́ bá kankan náà ẹ̀ lágbára Ọlọ́run. Ní mo ní àrídùnnú ẹ̀ náà kò dẹ̀ ní di àríbanújẹ́, kò ní dàrí pòṣe lágbára Ọlọ́run.
Ọ̀nà tá à ń lò tó ń fa wàhálà jàre. Màmí, ẹ jẹ́ kí n tètè
Kì í tiẹ̀ ṣe dandan ni oní pẹ̀fíìmù dé. Èmi kàn mọ̀ pé lágbára Ọlọ́run sórí lọ́tẹ̀ yìí, o ò ní jàmọ̀tẹ́kùn, o ò ní jọ kùkùté, o ò ní jẹjò, o ò ní jọ ká, o ò ní jẹ, o ò ní jọ wèrè, o ò ní jọ nǹkan tí ò dáa. Sórí ẹwà Ọlọ́run, ògo Ọlọ́run ó ti wà pẹ̀lú ẹ̀. Ẹ̀jẹ̀ Jésù ó ti bọ́ gbogbo àgọ́ búburú yẹn kúrò, ó ti fi jóná. Àgọ́ ẹ̀ gangan ló wà báyìí o, ìwọ gangan báyìí, ògo ẹ̀ báyìí, òun ni ayé máa rí báyìí lágbára Ọlọ́run. Mo fọ Ọlọ́run sí ẹ, ṣó ti gbọ́? Kó lọ pẹ̀lú gbàgbọ́, ṣó ti gbọ́? Kó bá mi jíṣẹ́ fún un, bá ń jíṣẹ́ fólóore wa o, ní mo dúpẹ́ lọ́wọ́ ẹ o.
Àtayérọ ni bàbá mi ní jẹ́ bẹ́ẹ̀. Àtayé bá mi ní àtayérọ ni. Títí ọlá ta gbòǹgbò ọ̀rọ̀. Ìṣòro bá dé, kó má gbọ̀kàn àtayérọ ni. Àtayérọ ni bàbá mi. In the time of trouble, yeah.
Good day, bro.
Oh, you are welcome, sir.
Yes, sir. How you doing, sir?
Fine. What do you want to get from us?
Yes, sir. I'm actually here to see Chief Mrs. Adejuwonbi.
Oh, Jide, take me to madam. Okay. Just follow me.
Thank you, sir.
Yeah.
Ah.
Good day, mommy.
Ah, Arámidé.
Yes, mommy.
Arámidé.
Ẹ rà ma.
Báwo ni?
Very fine.
Báwo ni gbogbo nǹkan?
Fine, ma.
Ṣé o ṣe?
Ẹ rà ma.
Ah, jókòó, jókòó, jókòó.
Yes. Yes, ma.
Mọ́mì ńkọ́?
Ó wà dáadáa mà.
Ṣé ó ti wà dáadáa báyìí?
Ó ti wà ókè, bó tiẹ̀ ṣe pé wọ́n ń gbìyànjú ojoojúmọ́, wọ́n fẹ́ try láti rí kí wọ́n dúpẹ́ fún yín. Wọ́n ti wá tẹ́ wá ní pé kí wọ́n má worry pẹ̀lú àdúrú nǹkan tẹ́ ẹ ṣe yẹn. Ẹ deserve kẹ́ tiẹ̀ kí wọ́n rí kí wọ́n dúpẹ́.
Arámidé, sọ fún mọ́mì ẹ bí mo ṣe ń sọ tipẹ́tipẹ́ pé kán má yọra wọn lẹ́nu. Ọlọ́run làwa ń ṣe fún. Ọlọ́run ló fún wa. Ó lè pè wá sọ́dọ̀ nígbàkúgbà tó bá wù. Àdúrà tá à ń gbà náà ni pé kó káṣẹ́ rere mọ́ wa lọ́wọ́. Tá a bá wá ṣe oore, kí la fẹ́ ṣe sí i? Nígbà tó Ọlọ́run bá ti lè fún yàn pé ṣe ká ṣe oore náà ni, ká ṣáà máa ṣe oore, ká dẹ̀ máa ráàánú gbà.
That's so wonderful.
Torí èèyàn mọ ibi téèyàn ti máa tún rí oore yẹn náà gbà padà.
You are so wonderful, ma.
As regards your iṣẹ́, fọkàn ẹ balẹ̀.
Yes, ma.
Kí ni mo sọ fún ẹ?
Ní kí n fọkàn
Gbà pé ó ti ṣeé ṣe, ó ti ríṣẹ́. Torí bó ṣe ń wò mí, mo ní store kan náà ní area Ring Road, ó dẹ̀ tó mẹ́ta ilé tí mò ń wọ ẹ̀ tó máa bá mi ẹ̀ẹ́dẹ̀ tó gbà pé ìwọ ló máa lọ bẹ̀.
Thank you, mommy.
Kò sí wàhálà.
Ṣé mo dúpẹ́.
Ó ti kéré jù kó lọ máa gàn ọ̀kadà kiri.
Ẹ ṣé.
Lọ́mọ ìkárí nǹkan burúkú.
Ẹ ṣé ma.
Ọmọ tó dáa tó báyìí. Ah, ọ̀kadà.
Ẹ ṣé ma. Ọlọ́run á bá mi dúpẹ́ fún yín ma.
Àmín, àmín. Ìṣòro ayé ẹ ó ti dọ̀rọ̀ ọ̀tàn lágbára Ọlọ́run. Akólòlò ẹ ó ti fẹ́ pé bàbá báyìí.
Ọgbẹ́ ẹ ṣé.
Jẹ́ kí n rí credentials.
Ẹ ṣé ma, okay ma.
Yé! Kí lélẹ̀?
Ah, mummy, papers mi ni.
Bẹ́ẹ̀!
Kí ló ṣẹlẹ̀? Mummy, papers mi ni. Ah, mummy, kí lẹ rí mà? Papers mi ni.
Ah, papers mi nìyí. Ah, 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 papers mi ni, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ah.
Ah, àdá o, ọlọ́mọ yẹn kì í ṣoore ṣe o, àdá.
Ọkọ mi, kí ló dé? Kí ló tún fẹ́ kún? Kí ló dé? Báwo níbi tó tún lọ? Kí ló ṣèwé tó mú dání? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? O ò gbàgbé nǹkan kan sílé ìgbà tó ń lọ.
Mo fún yín.
Fáìní àwọn ìwé dẹ̀ wà nínú ẹ̀. Kí ló dé? Kí ló dé? Títí jẹ́ kẹ́rù bá mi. Kí ló dé? Kí ló tún ṣẹlẹ̀? Wo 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 wo, Arámidé, wo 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 wo, bá mi sọ̀rọ̀. Kí ló dé? Kí ló tún ṣẹlẹ̀?
Mo gbé fáìlì mi mọ́.
Ẹ kí ló tún wá dé?
Tí mo débi tí mo lọ, fáìlì ni wọ́n ní kí n yọ jáde.
Ẹ̀yẹ eléyìí.
Mami, àdá ni ó dì lójú wọn. Fáìlì tèmi yọ jáde, àdá ló dì. Ah! Ah! Mami, ó ti sú mi, ó ti rẹ̀ mí, I can't do this anymore.
Wo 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 wo.
Ah, kí ló dé báyìí?
Wojú mi. Arámidé, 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 wojú mi. Ṣo fẹ́ gbọ́ tí mo sọ fẹ́? Onígbà tó yọ fáìlì jáde, àdá náà rí àbí?
Ẹ má sunkún.
Àdá náà rí. Wo, Arámidé, lójú ẹ̀.
Mo ti gbọ́, ẹ má sunkún.
Mo ti gbọ́, ìwọ náà má kí mọ́. Sórí kì í níbẹ̀rẹ̀ kó má lópin. Mo mọ̀ wípé tó bá yá láìpẹ́ láì jìnnà, sórí gbogbo ogun yìí òpin máa dé bá. Lóòótọ́ Ọlọ́run nìkan ló mọ ọjọ́. Ṣùgbọ́n mo mọ̀ wípé láìpẹ́ láì jìnnà, àrójútùú sọ̀rọ̀ wa. Ó ti, ó ti, ó ti, ó ti, Arámidé.
I know, I'm fine.
Ọgbọ́n tó sọ fún ẹ. Bẹ́ẹ̀ wẹ̀, bẹ́ẹ̀ wẹ̀.
Dọ̀tun.
Láyé sọ̀rọ̀.
Ibi tọ́rọ̀ ayé mi dé dúró, ó ti ń sú mi. Ó ti ń sú mi débi wípé ó ti ń rẹ̀ mí. In tí mo fẹ́ kó o ṣe fún mi, tí ò fi ní sú mi pátápátá, mo fẹ́ kó o mú mi jáde. But problem kan tí mo wá ní ni wípé mo mọ̀ pé ìyá Arámidé ò like nǹkan dúdú. Kí ló fẹ́ ṣe fún mi lórí tó wà lẹ̀ tó ti sú mi?
Àwọn sórí àfi tí ẹlẹ́gbọ́ tẹ́ni ẹlẹ́ni, Ọlọ́run ló máa ń bá gbọ́ tí ẹ ní o.
Dúró ní tiẹ̀.
Àwa náà dẹ̀ mọ ibi táwọn ọmọ náà tó ara náà máa dé lọ́jọ́ iwájú. Ok, lóòótọ́ èmi ò ní problem o. Èmi ṣe ń live life mi lè mo dẹ̀ mọ̀ pé mi ò ní ṣòro. Ok, but ṣòro bàbá kan wà tí mo mọ̀. Ha, bàbá Fágbàmílà, ọlọ àwọn èèyàn mórè nù àti mú téèyàn 30 débẹ̀ tó dẹ̀ ti ṣe normal fún wọn, wọn dẹ̀ padà rántí mi mọ́. Yes, because gbogbo bó ṣe ń sọ̀rọ̀ ẹ̀, mo tó kàn change mind mi bí àmì tiẹ̀ ní mú ẹ lọ́bẹ̀ gan.
Mo ti máa fẹ́ ṣe nǹkan tó dáa, wàá tún fi kí ló tó máa ń hùwà báyìí.
Ẹrù ẹ̀yin èèyàn ló ń bà mí.
Ṣé mo lè dẹ́ ẹ́ ni?
Ọmọ, kò sẹ́ni tí ò lè dá
Tí n bá lówó lọ́la, ó wà nínú àwọn tí màá kọ́kọ́ ṣàánú fún.
Aláyé má sọ yẹn fún mi, èèyàn gan darẹ̀ kálẹ̀ èèyàn ò ní darẹ̀ ni yàn kí n jẹ́ òní òní mu poison náà. Ṣé ẹni tó mu poison òbí trace òlu ẹ ni? Kò sẹ́ni tí ò darẹ̀. Sórí nǹkan tó ṣẹlẹ̀ bó sì wà ẹ ni pé tó bá ti di ọ̀la, àjọ máa lọ sọ́dọ̀ bàbá Fágbàmílà. Okay, anything, anything, mo dẹ̀ mú dẹ́ lójú.
100 ni yóò ṣe náà máa fún un, ó sú ọ̀bàjẹ́.
Ṣé yàrá mi ni báwo ni mo ṣe máa fẹ́ mi?
So jọmọ kékeré ni yàrá mi dé ewu, yàrá mi dé ò lè mọ̀ náà. Sọ̀rọ̀ pé gbogbo life mi ni àǹtí mi mọ̀ ni. Àmọ́ ìyá àwọn ọ̀rẹ́ wọn tí mo máa ń fọ́ lẹ́nu mi sọ fún wọn ni. Wọ́n máa ya wèrè gan.
Dọ̀tún àgbàlagbà.
Kó n bẹ jàre, ọjọ́ orí kọ́nà fi ń ṣe o.
Báwo wá ló ṣe máa jẹ́?
Tó bá ti dọ̀la, ò ní pírọ́blẹ́mù.
Dà ọmọ ìyá mi.
Ní ṣé o ọmọ mo sábà ń fọ́ fún kọ́lọ̀ rẹ yìí ni wàláì ò jọgẹ́tò Ọlọ́run òbí ṣe ń rẹ́rìn.
Mr. Adviser. Adédọ̀tun mi ọ̀wọ́n. Ẹ pẹ̀lẹ́. Adviser tó mú òye.
Èmi nìyẹn, ṣé ń gbọ́ ni?
Pátápátá, yìí ń gbọ́ kan. Gbogbo ohun tí ìwà tara mi dé sọ, gbogbo ṣe máa ń fún àwọn ọ̀rẹ́ mi lẹ́nu tó jẹ́ mọ̀. Dákun, èwo ló ń fọ́ lẹ́nu nínú wọn náà?
Tó ìgírí létí èèyàn ní jẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, àwọn Yorùbá tó pòwe ò sì sọ.
Èmi ò dẹ̀rú ẹ̀ wò, mo kàn ń kájú ẹ̀ ní o.
Alára nígbàrá ga ni.
Mélòó wá lára tèmi? Èmi sáwọn ọ̀rẹ́ yín.
Tó o bá ń ṣe sọ́ọ̀sọ̀ fún mi.
Ọlọ́run má jẹ́ n sórí ibú, ń gbọ́dọ̀ dẹ̀rú ẹ̀ wò.
O lè gbé ìyá wọn.
Ìyàwó.
Ẹnu orí òbò.
Ẹ ń bo ló ti bò lọ́dọ̀ ìyàwó.
Wọ́n ní wèé sọ mọ́ tó ṣẹlẹ̀ ní ìsinmi wípé nígbà téèyàn wá bọ̀ pé kó mú un jáde, tó o sì wá rò pé ó yẹ kó o mú jáde lóòótọ́, sówó ògùn ọ̀dà ni jáńjá sí Dọ̀tun. Ṣé wo jẹ́ ṣé wọ́n mọ̀ pé babaláwo àbí pásítọ̀ tó bá lọ ń bá sówó kan wọn ó gbà, ṣó lè jẹ́ ká máa dọ́gbọ́n, ká máa dọ́gbọ́n, ká máa dọ́gbọ́n ara wa, káwa gan di babaláwo sínú ilé, ká máa po nǹkan mọ́ nǹkan fún un. Nígbà Ọlọ́run sì ṣe ó níyà àwọn ò fẹ́ràn dúdú, já máa wá funfun fún un. Bàbá lọ lọ́ọ̀sì lónìí, ká lọ kínní lọ́la.
Wọ́n ń play ẹ já mi tán nù o, àti ntí ẹ̀ já tẹ́lẹ̀.
Pínrín pínrín ọ̀já síbi kankan.
Ṣé ẹ rí àwọn nǹkan tí mo wò bóyá lè máa lò fún ọmọ ni pé ẹ mọ̀ pé mo ti mú ọwọ́ ìbílẹ̀ wọlé fún tẹ́lẹ̀, a kàn máa wá àwọn orúkọ kankan òun ni yóò máa pè fún tí yóò fi máa da tọwọ́ ẹ lẹ̀. Ah, wàláì, ah, ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣe wà yìí.
Owó kan náà jù bá ń lọ, ó kàn ní okòwò wa ni pé ọlọ́mọ bá gbàṣẹ wa kíyà rẹ̀ má bàa fura.
Ìyún ló kéré jù, ìyún ló kéré jù.
Ó ti tán.
Ẹ á kàn wọ́n fi sórí ọwọ́ 70-30 ní ẹ ọ̀gá 30 àlàyé ẹ̀ mọ̀ kẹ́mi gangan mo ní sẹ́.
80-20.
Ẹ kẹ́yìn wọn gba 20 yẹn náà sì da.
Ta ló má ìdí àwà?
Ẹ̀mí mo ní sẹ́ gángan.
Ìṣòro aláìdí àlọ́ lówó.
Ó yẹ kẹ́ ẹ mọ̀rọ̀ àbúrò tẹ́ ní.
Ọjọ́ tán.
Ó yẹ kẹ́ ẹ mọ̀rọ̀ àbúrò tẹ́ ní. Ẹ mọ̀ kọ́ mi ò ní gbà ẹ̀yà dó lórí 60-40. Ẹ 60-40, 60-40.
70-30.
Ẹ̀já dó lórí 60-40. Ṣé ẹ wọ́ ọwọ́ bílíkì là lò. Ọwọ́ bílíkì là lò.
Àwa ò ní gbàgbọ́ láti lè fi
Sórí torí ẹ̀ mo fi rò pé ọ̀rọ̀ kì í ṣe ń ta lè mọ sọ́nu lé torí ògiri létí èèyàn ní sì máa jẹ́ bẹ́ẹ̀, mo pé ká lọ tẹ̀ síta. Wo ẹ̀ mo ti bọ́ orí bàbá. Tó wá rí ní tí bàbá sọ ni wípé ẹ Arámidé, Ọlọ́run má jẹ́ àrógún o, Ọlọ́run má jẹ́ àrógún o. So nígbà tí wọ́n tẹnu bọ̀rọ̀ ń ti ń bọ́ ọjà, ń ti ń bọ́ fínra, sórógun Iraki, ogun Amẹ́ríkà,
Dọ̀tun, ṣé wọ́n ti ń dẹ́rù bà mí?
Ogun Pakistan, sórógun Russia àti kí lorúkọ ìlú tí wọ́n tìlú kéréje tí wọ́n bá fa wàhálà yìí, Ukraine, wàláì tàláì kò tógun tí ń bọ́ ọjà.
Èmi nìkan ní gbogbo ogun yìí ń bàjẹ́.
Ìgbésí ayé rẹ̀ àtàtúbọ̀tán rẹ̀ ńgbà tí bàbá tẹnu bọ̀rọ̀, mo sọ pé tógun bá fẹ́ dá yẹn kò mọ fine boy.
Dọ̀tun ti ń dẹ́rù bà mí, ó ti ń dẹ́rù bà mí.
Wàláì ológun jẹ́ ń jẹ́wọ́ kó o lè bá tètè mọ ológun gidi, ṣùgbọ́n solution wà.
Ibẹ̀ yẹn ní ibi ibẹ̀ ń gangan ni kò lọ lọ straight.
So wá rí ibi káàtì ẹ̀dùn pẹ́pọ́ ní solution. So ọmọ tí wọ́n ń pè ní apá wọn rí wọ́n. Apá wọn rí wọ́n, ẹ̀rù alámọ́.
Wọ́n ń tà yẹn náà.
Wọ́n ń tà ojú ológbò méjèèjì. So ń gbọ́ mi? Ọwọ́ àyà méjèèjì. So ń gbọ́ mi? Àti mú erin.
Ah, Dọ̀tun, orí mi tán o. Ah, Dọ̀tun, gbogbo tó kálẹ̀ ṣé ò ti wá pọ̀ jù? Orí ìta, orí òde, èmi ó mọ bí mo ṣe mọ̀ o.
Kì í ṣogun kékeré níjà o. Sọ̀rọ̀ pọ̀ ogun kékeré, ogun tí ń jà ogun tó lágbára gidi ni. So fẹ́ gbọ́ bí ṣe kíkó, bí ṣe yíyá, bí ṣe jíjí, yóò ná ẹlẹ́gbẹ̀rún 10. Lọ́rọ̀ àkọ́ ẹlẹ́dẹ̀ẹ́ rí mi pé mo so fẹ́ gbọ́ 30,000 náà pẹ̀ tẹ́lẹ̀. Mo wá tí n bá parọ́ kẹ́lẹ́dẹ̀ẹ́ fìyà jẹ mí. Mo bẹ̀ wọ́n dọ́ èwo là mí, èwo là mí.
Ṣé bí tòótọ́ ló ń sọ?
Ẹ tòótọ́ ni ẹ kí o ti àmì ẹ ti wà tó automatic ju èwo ní àmì bí ẹni pé mò ń parọ́ ni. Jẹ́ ti ẹ̀ mọ́ lọ́gán tó.
Má bínú Dọ̀tun, gbogbo nǹkan kan ni wàá fi ṣe bọ́ọ̀lù ẹ̀mí ni ọkílẹ̀ tó ń ṣe báyìí náà.
Ọlọ́run ní 10,000 gbogbo ẹ̀, Ọlọ́run ó bú ọ láṣìírí.
10,000.
Alámìdé, ẹ ní sùúrù, 9,000 ló kólẹ̀.
10,000 bó ibi 10,000 la kúrò rẹ̀.
Ṣé 10,000?
10,000 ni.
Ọ̀dà náà ẹ̀ ó dà pé mi ni mo sì kà. Ẹ jẹ́ n tó kà náà.
Yóò pè, yóò pè Àní yóò pè kó wá.
Ẹ jẹ́ n tó kà. Ẹ jẹ́ n tó kà náà mi nǹkan lé.
Ó yá, kà.
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9.
Jẹ́mi ò tún kà, jẹ́mi ò kà.
Ẹni sùúrù kí n tiẹ̀ tó kówó ilẹ̀. Kí ni n ta fẹ́ fún un?
Dọ̀tun, ó tún padà ẹ̀yìn rẹ̀ kí mo sọ fún ọ pé a kàn sọ dẹ̀sẹ̀ tútù kan fún un tá a pò nǹkan pọ̀ mọ́ ọṣẹ tí ó ṣe fi wẹ̀.
Láàfin lọ kó máa bá tiẹ̀
lọ́ba tán kówó wá.
Ẹni sùúrù bẹ́ẹ̀ mi mo Ẹ bẹ̀rẹ̀ nù, ẹni sùúrù, ẹni sùúrù, ọ̀rọ̀ owó là ń sọ yìí.
Wá.
Àtàyè rọ̀bì agogo bíríkìtì ọ̀la o. Bá mi ẹ̀ mara kò ní fọ́ta láyọ̀ lórí wa. Kò ní fọ́ta mi o. Gbàdúrà lọ́sàn-án lóru, lóru, gbàdúrà nígbà gbogbo. Come on, pray, pray.
Mo ti conduct gbogbo necessary test lórí ẹ̀. I spoke to him extensively and mo certify ẹ̀ pé ó wà okay, sir.
That's good. Nǹkan tó kàn máa ṣe ni pé wàá send number ẹ̀ sí mi. Jẹ́ kí èmi náà lè ṣe interview fún láti bí báyìí.
Sir, number Mr. Ramide, you can forward it. Okay, sir. I'll do that right away, sir.
Okay.
Hope you are enjoying your stay, sir. All right, sir. Thank you, sir. Right away. Ah, Ramide. Okay. Hello, Mr. Aramide. Ẹ ti ẹ jẹ́ kó ring, jẹ́ mi fún yín ṣeré lọ́wọ́ ni. Anyway, straight to the point. I spoke with the chairman of this notable organization, and he said he's interested in talking to you. So my forward number is one, wọ́n máa pè yín directly. But one thing I would advise you to do is please be very, very articulate, be bold, be yourself, be yourself, because chairman wa, wọ́n máa take no details, you understand? I don't know when he's going to call, but I'm sure any moment from now you're going to get his call. All right. Good luck. Yeah, good luck. No, you're welcome. Good luck. All right. Ó kù sí ẹ lọ́wọ́, mo ti gbìyànjú lórí ayé ẹ̀. Wọ́n á dẹ̀ pè é tó bá lọ́dún bákan bákan. What is a brilliant guy.
Yes, sir.
Please, am I speaking with Aramide Ogidan?
Bẹ́ẹ̀ni, sir.
My name is Adenuga Johnson. I'm the CEO of AJ Investments.
Ah, good day, sir.
Please, ṣé a lè sáré ṣe interview?
Yes, sir. Yes, sir. Yes, sir.
I'll be coming back to Nigeria next week. So tí n bá dé, I would like for us to meet one-on-one so we can have personal interview.
No problem, sir. No problem, sir. Yes, sir. Mo fẹ́ tọrọ nǹkan lọ́wọ́ yín. Inú mi dẹ̀ máa dùn, sir, tẹ́ bá lè ṣe fún mi, sir.
Kí ni ẹ?
Yes, sir. Ó máa wù mí bí kò tiẹ̀ ju bí 10 seconds lọ kí n fi ká fi ṣe video call, sir.
Video call? Why?
Kò sí nǹkan kan, mo kàn fẹ́ rójú yín kẹ́yìn náà rójú mi ni, sir.
All right, no problem.
Yes, sir. Ẹ ṣé, sir. Thank you, sir.
Ẹni tó bá rí torí tó ń ṣe bàlàbàlà tó ṣe bí toro gíní, wọn ò ní mọ̀ pé inú ilé àbẹ̀rẹ̀ wọn bí náà la jọ ń gbé dáadáa.
Yé, èwo ló tún ṣe bíi torogún ni?
Ara ilé yín náà kan ní tó máa ṣe bàlàbàlà kiri, máa ṣe bíi pé ẹ̀rù nìkan náà káyé fún wọn ò ní mọ̀ pé àbẹ̀rẹ̀ ilé àbẹ̀rẹ̀ wọn la jọ ń gbé.
Ẹ wá mi.
Dáadáa òṣì.
Ṣé tí mo fi fọjú, tí mo fi jẹun, tí mo fi wá fọwọ́ ń bí báyìí, orí ọ̀rọ̀ ọmọ yìí náà lẹ ṣe wà?
Èwo lọ̀rọ̀ ọmọ tán wà?
Kí ló lè tó yẹn lọ́mọ ọlọ́mọ? Kí ló ṣe fún yín kí n ti yín tẹ́ mú gbogbo ẹ̀ kankan? Kí ló ṣẹlẹ̀?
Kí wá ló kẹ̀yìn bẹ̀?
Ẹ kí ló tẹ̀yìn jẹ̀jẹ̀ sí ọ̀rọ̀ ọmọ ọlọ́mọ?
Wọ́n wá ń jà lọ́wọ́ wọn ṣe wá káyé. Kí ló kàn yín?
Kí ló tí wọ́n máa lo ẹ̀fọn ètò máa lo fún tó ń ṣe mítìn lórí ẹ ni.
Èmi ò wá mọ wàhálà Wọ́n lè ṣe fẹ́ nà mí ni.
Kí ló ń ṣe? Wẹ́rẹ́ kó má ju ti Ìbàdàn lọ.
Wọ́n lè wọ́n lè máa jọ̀lùbọ̀ lórí ẹ̀, kó máa pa tẹ́ńtẹ́ lórí ẹ̀, ó lè jẹ́ kó fẹ́ nà mí.
Ẹ ọmọbìnrin, èmi ò ráyè gẹ̀gẹ̀ tí o.
Nígbà ní tèkó tí Ṣé o fẹ́ nà mí Ta ni?
Má ṣàkẹrẹ, má pẹ̀pì èmi ní ìyá wèrè gan o.
Kí ni O fẹ́ nà ta ni?
Ẹni máa nà ẹ, kí ló ṣẹlẹ̀ mọ́? Bóòrò ọmọ oríṣi òrí lẹ́yìn adìẹ.
O rọ ọmọ lẹ́yìn èjò.
Ẹ kí ló tó ọmọ ọlọ́mọ jà, kí ló ṣẹlẹ̀?
O lè bínú parẹ́ lẹ́rí mọ́lẹ̀ kó parẹ́ ńgbà yẹn torí tó ló fẹ́ gbọ́rọ̀ lọ́rọ̀ rù nísìn.
Ọmọ yẹn máa méèkì ẹ̀.
Ajínigbó
Ó máa kúrò mi máa lọ ibi tó bẹ́ẹ̀ tà ju bí lọ. Tó bá méèkì ẹ̀, ó lè kọ́ ẹ̀.
Èwo ni wàhálà tiẹ̀ gan? Kí ló kàn ẹ́? Kí ló kàn ẹ́ tó Jọ̀wọ́ lọ wábi jókòó sí tó bá níṣẹ́.
Ọmọbìnrin fìyẹn lẹ̀ o. Fìyẹn lẹ̀ o.
Jọ̀wọ́ wábi lọ jókòó sí.
Má ṣàkálẹ̀ mi, mi ò gbádùn o. Wọ́n ròyìn mi fún ẹ.
Àjọ máa nọ́rọ̀ wá ní òní Àjọ máa nọ́rọ̀ wá ní má tiẹ̀ nẹ́ni.
Wálé wọn bí àbá.
Sọ tí wọ́n ń ká náà lóyìn ń ká látara jeans mélòó ló ń ká tó le tó yẹn? Má bínú, mi mọ̀ kó tó wà lórí àgbòjáre. Irú ìkan náà àwọn ọmọọṣẹ́ mi ni mo máa ń bá wí.
All right, ó ti wà ń bẹ̀. All right, that's good. I'll sọ̀rọ̀ later then.
Ah, bàbá.
Ah, Aramide.
Yes, sir.
What's up? Kí ló ṣẹlẹ̀?
Kò sí wàhálà nǹkan, sir. Ṣé ẹ rántí iṣẹ́ tí mo sọ fún yín pé ó kù CEO tí mo expect pé kí wọ́n bá mi ṣe interview, but wọ́n wà l'abroad?
Aramide, hold on, hold on. Oya, sọ nǹkan tí wọ́n náà mọ̀ sọ̀rọ̀ ẹ̀. Ṣé ìwọ náà ń bá wí ọ̀dẹ̀? Bọ́ síta jọ. Mo ní kò bọ́ síta. Nínú wa lanu sílẹ̀ bí kò nọ́mbà sọ̀rọ̀. Àbí náà Aramide, mo gbọ́.
Yes, sir, ẹ ṣé sir. Mo ti wá rí chance láti bá CEO yẹn sọ̀rọ̀ ní orí video call.
Okay.
Wọ́n á wò pé ẹ mọ irú àdúgbò wa yẹn, bí àdúgbò yẹn ṣe rí. Mi mọ̀ bóyá.
Wọ́n á fẹ́ lóbi. Sit down, ilé ní ilé ẹ̀ náà. Ṣọ́ọ̀bù yìí ń ṣàjòjì sí ẹ.
Iṣẹ́ pẹ̀ fún mi, sir.
Aramide. You can máa ṣe nǹkan tó ń ṣe. Aramide.
Yes, sir.
Ó ṣe nǹkan tó ń ṣe mọ́ ni. Okay, mo understand ẹ. Okay.
Yes, sir.
Kí ni size tó sọ fún mi kó ń wọ̀ ẹ̀ náà?
Large ni, sir.
Large.
Ah, ẹ ṣé sir.
Kí ló ń ṣe nínú gbogbo yẹn? Wọ́n kó ṣe nǹkan tó fẹ́ ṣe. Ọlọ́run á jẹ́ kí wọ́n gbọ́ kọ́ńtẹ̀ gbà this time around.
Àmín, sir. Àmín, sir.
Try láti ṣe ọ̀kan tó ṣe free free. Ń bọ̀ fẹ́ ṣe ọkọ̀ mi pẹ̀lú mọ́tò mi.
Yes, sir.
Oh, ìwọ nìyẹn.
Bẹ́ẹ̀ni sir, èmi nìyẹn sir. Yes sir, ṣé mo look good, sir?
Actually, nǹkan tí mo need ní ọpọlọ ẹ̀ kò ń ṣe physical attributes ẹ̀, okay?
Thank you, sir.
Tí n bá dé next week, a jókòó a sọ̀rọ̀ dáadáa, alright?
Ah, wow, okay, sir.
So we'll talk when I'm back.
Ìwọ àtayérọ ni bàbá mi ní jẹ́ bẹ́ẹ̀. Àtayé bá mi ní àtayérọ ni. Kìtì ọlá ta gbòǹgbò ọ̀rọ̀. Ìṣòro bá dé, kó má gbọ̀kàn ẹni rọ ni. Àtayérọ ni bàbá mi. In the time of trouble, yeah. In the time of trouble. Nígbà yẹn ló máa súnmọ́ ló máa mọ̀. Bóun ni pé bàbá mi, bàbá mi. Ríkìtì ọlá ni bàbá mi ní jẹ́. Bàbá mi ní jẹ́. Ògbénúgo ṣògo. Bàbá mi ní jẹ́ bẹ́ẹ̀. Ènìyàn ló sọ gbọ́dọ̀ mú o. Ènìyàn ló sọ gbọ́dọ̀ fún lóko. Ayé ló ń ṣe bí Ọlọ́run mi ò kì í ṣe kà. Bàbá mi ṣe kà. Bí ká lọ ká má wọlé ló ń ṣaralé ẹni.
Ẹ pẹ́, ẹ pẹ́.
I'm so sorry, sir. Traffic ni.
Traffic báwo? Ẹ mọ̀ pé appointment ẹ máa kúrò ní earlier. That's not an excuse. Ẹ bá bẹ̀rẹ̀ ṣe traffic, ẹ máa fi ṣe excuse ni.
I'm sorry.
Meeting stock àṣẹ látàrọ̀ ló jẹ́ kó ṣe wà available báyìí. Ah, kí ni mo lè ṣe wọ̀ ẹ́ dẹ́mu torí ẹ̀ buy time o. Okay, you know what? Ẹ wọlé, ẹ jẹ́ ká rí wọn.
You can do it,
Ẹ jẹ́ ká rí wọn. It's okay, that's okay. But next time, tí wọ́n pẹ́ ń lọ ibì kan, ẹ máa fi traffic ṣe. Please come. Ah, chairman sir. Yes, sir. Wọ́n ní kí n present new staff.
Good afternoon, sir.
Who is this?
The very new staff tá a ṣe gbà, Aramide.
Get out, get out!
Sir, is.
I said get out of my office!
Sorry, sir. Aramide báwo? Má ní ṣó, ọ̀gá ní kò get out, ṣó láì dé àbò lópinion ni. Ẹ́ kò fẹ́ bọ́gà gbónu ni, má kó bá mi náà fẹ́ gbóúnjẹ lẹ́nu tèmi. Ní gbogbo eléyìí náà.
Sọ̀rọ̀ pé bó ṣe wà tí n bá wà láàrin méjèèjì ọmọ bí ó ṣe rí ni. Ìmọ̀ wẹ̀ lọ ní alágbálúgbú omi. Èmi tó ẹ pẹ́ já ni mí.
Dọ̀tún sticker.
Arámidé, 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 Arámidé. Èyà ìyàwó bàbá yín nù. Bó o ní àǹfà ibi tó ń lọ, bó o ní.
Gbà mélòó nù mẹ́wàá ibi kan fán òṣìṣẹ́.
Oṣù ọ̀.
Ajé ń gbọ́.
Èmi náà fẹ́ fi tẹ̀sí ẹ wò ni.
Àgbáwo.
Ìlè fún ọ lófo. Ìlè fún ọ lófo sórí bó ṣe wà ní ìsìn. Èyí ò tún wá upgrade ni. Á upgrade sórí bí o ní 50, 100. Arámidé, Arámidé. Ọmọ ìsáwọn kó gbogbo ẹ̀jẹ̀ lára rẹ ni.
Yọjú sí ìyá Arámidé.
Ó ṣe kókó.
Ó ṣe kókó.
Ṣé ọ̀rẹ́ mi.
Ara mi dé. Bí ṣe máa ká kọ̀kọ̀ bí àlùbọ́sọ̀ okonu Ọlọ́run. Ní máa ń múra bí ẹni pé kì í ṣe ghetto ní gbé ni o. Ìgbà míì báyìí tó bá jáde tó bá kọ́ bá gbogbo tó fi soríire láyé rẹ̀ aṣọ ní fi ràn kọ́ ló ń sàánú ẹ̀mí ṣe ń lo gbèsè ayé ẹ̀ ni.
Ó dẹ̀ fine.
Àbí wèrè ń sí ọ ni?
Ìwọ náà Ìwọ náà fine.
Wà lẹ́gbẹ̀ẹ́ mi ò sì lọ́mọ Àmọ́ mọ̀ dọ́ọ̀lù mi o. Nǹkan kékeré ni mo bí mi nù.
Àtayérọ. Àtayérọ. In the time of trouble, kéésì bá mi àgbọ̀, bàbá mi àgbọ̀ wá. In the time of needness, kéésì bá mi àgbọ̀.
Wo kó o tó má gbọ́ràn lílù ní fi ba ti ọ̀tá rẹ jẹ́. Ní ìsọfún ọlọ́nà ń gbà mọ̀ ń jáde pé kó o fọṣọ skul rẹ. Dákúnṣe tó o bá fọṣọ skul rẹ ò ní lè lọ skul lónìí. Gbogbo ẹgbẹ́ rẹ wọ́n wà skul, ìwọ ń rọ̀rẹ̀ arẹ káàkiri àbí ẹni alájọ jíjù làájù tó wá ṣe etí wọn bí etí ehoro. Bàbá rẹ náà ń gbòòsè pé ó ranù bàbá rẹ náà tàbí Ọmọ rádaràda yìí ni lánàá mo sọ fún mo ní kó fọṣọ skul rẹ o kí n tó ti bí mo lọ dé ọkọ̀ kò fọ èyí sùkúù kò lè lọ lónìí.
Kí ló tún ṣẹlẹ̀, àǹtí? Ẹ má bínú, ẹ ní sùúrù, ẹ máa fọ, ẹ máa ní sùúrù.
Kò sí wàhálà.
Ó yẹ yín, ẹ má bínú.
Ṣé dáadáa ló dé?
Àdúpẹ́ fọlọ́. Lọ fọ aṣọ skul ẹ̀, ṣó gbọ́?
Ó rádaràda.
In the time of trouble, yeah. In the time of trouble. Nígbà yẹn ló máa súnmọ́ ló máa mọ̀. Bóun ni pé bàbá mi bàbá mi. Ríkìtì ọlá ni bàbá mi ní jẹ́. Bàbá mi ní jẹ́. Ògbénú kò ṣòro.
Yàrá mi dé.
Bàbá mi ní jẹ́ bẹ́ẹ̀.
Ọkọ mi. Ẹ̀rín ló bá wọlé, báwo lòun?
Màámi, mi ti rí iṣẹ́.
Arámidé.
Wú kò jọ nǹkan kan.
Mo jọ Arámidé tí ìyá Arámidé bí. Mo jọ èèyàn ẹlẹ́ran ara.
Oṣooṣù Arámidé, mo ti ríṣẹ́. Níjọ́ ló ní kó bẹ̀rẹ̀ báyìí?
Wọ́n ní kí n wá resume Monday.
Lọ́jọ́ Monday.
God has done it.
Ọlọ́run ṣeun. Ẹlẹ́dùmarè ò máa ṣe o. Ọlọ́run máa ṣe o.
I'm full of joy. I'm not a masquerade.
Wọn ló jọ wèrè, o ò jọ egúngún, o ò jẹjọ, o ò jọ nǹkan kan. Arámidé, ẹlẹ́dàá mi ò ṣeun, ẹlẹ́dàá mi ò ṣeun. Wo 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 wo, bẹ́ẹ̀wù bẹ́ẹ̀wù kò wá jíjẹ.
We have to celebrate.
Máa pè ọ́ padà, máa pè ọ́ padà. Àìwó lò sí ganan. Ṣé ò rí bòmí ilẹ̀ tó lè jókòó sí? Bákà ṣe pọ̀ tó nulẹ̀.
Ṣé ẹ̀mọ̀ kọ́lọ̀ tó wá important tí mo fẹ́ sọ
Ọ̀rọ̀ wo ló wà important tó fẹ́ sọ?
Wàláì tàláì.
Sọ tó bá fẹ́ sọ jàre.
Ẹ sì apá spirit mọ́ èèyàn lára, ẹ sì gbẹ̀mí lẹ́nu spirit tí mò ń gbé bọ̀ láti ìta. Èmi ò láìkì irú nǹkan láì darí ìdí ẹ̀ sọ̀rọ̀ gan mọ́.
Ó yá, sọ ohun tó fẹ́ sọ.
Àbẹ́ ìmọ̀ ọ̀rọ̀ ọmọ Arámidé ni.
Kí ló ṣe?
Iṣẹ́ tá a ṣe fún wa láì ṣe ń pure.
Irọ́ ni.
Ó mà dáhùn gidi mọ̀ ní ìtọ́nà ti gbọ́n sísè òun ti ríṣẹ́, onígbèsè ayé òun ti yàtọ̀, life ti change. Bó ṣe wà better life ló wà lọ́wọ́ tó wà yìí.
Irọ́ ni.
Ọlọ́run bá ń gbọ́. Yàsín. Èmi ò wá mọ tẹ́ ẹ pò pọ̀ o, ṣé ẹ po nǹkan ṣé àbí sá àbí n tá a gbé torí kí ni òun fẹ́ yé mi dáadáa o.
Iná ló ń tojú sú mi kí n mú pọ̀. N po nǹkan kan bí mo kàn rọ́ṣẹ́ dúdú, mo kàn fomi fọ̀ náà, mo fomi pò pọ̀ ló bá tán.
Ṣé èsì pé ẹ po kẹ́míkà pọ̀?
Irọ́ o, ó ní láti jẹ́ wípé ṣé o mọ̀ pé èrò èèyàn ń gbà mí tọ́lọ́ ń bá lọ́wọ́ sí i máa jẹ́ bóyá èrò ń gbọ́ ọkàn wa lọ́lọ́run gbọ́ tó bá wa fàṣẹ sí wọn.
Tòótọ́ ni o.
Ṣé o mọ̀ bẹ́ẹ̀?
Wàláì kó mọ̀ lọ jẹ́ pé bóyá ẹni àmì òróró ní bẹ́ẹ̀ ṣe wáyé o.
Ọ̀pọ̀ ṣe o, ọ̀pọ̀ wo n táwa ṣe ṣé ìpọ́nrọ̀ wa ti dayọ̀ báyìí, a ní ìdí àti ṣe wàhálà kankan mọ́ bí ti wùlé ọmọ. A mú sẹ́ni a rọṣẹ́ àbùwẹ̀ tí ó pọ̀ lé gidi, èròǹgbà ọkàn wa náà lọ́wọ́ mọ́ bá wa fi àmì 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 sí ìwọ kàn jẹ́ bíi
Distributor.
Ẹ̀hẹ́n.
Ṣé ó mọ̀ máwọn èèyàn wá?
Ó mọ̀ máwọn èèyàn wá, ó mọ̀ fojú sálẹ̀ ibi táwọn èèyàn bá ti ní ṣòro.
A máa ṣe kí ẹ wá máa gbéṣẹ́ lé ọ lọ́wọ́.
Gbèsè lẹ́yìn lọ, yóò tún máa gọbọ
Tẹ́yìn sì ti jẹ́rìí àmì òróró. Ọlọ́run ó mà ti mú yẹ̀ sí.
Mọ́mí gí o.
Tẹ́yìn bá jẹ́ mọ́mí jí o nǹkan.
Mọ́mí gí o.
Èmi àwa tí ní bàbá tá a lè lò fún.
Ọmọ gí o ni ọmọ gí o.
Àbí zàzú.
Zẹ̀zẹ̀ wọ́n wà mọ́ bisabisa kí.
Wàhálà a kà máa bìsà àwọn èèyàn kiri.
Bisa bisa ọ ti goes.
Àbí ó ti lọ nu.
Ọ ti goes.
Tíṣẹ́ bá ti pẹ́ ní ẹnìkan pẹ́sẹ́, èmi ò jáde ní ìsín bọ̀ sórí street bí mo ṣe wà nínú ọmọ máwọn èèyàn wa.
Wọ́n ti mọ̀ yẹn jára jára instrument náà ká rọ ọṣẹ tó pọ̀ sílé náà ká ti pọ̀ pọ̀ mọ́ àwọn kan tí wọ́n pe ẹ má ṣe yọnu ẹ̀gbọ́n kan bọ́lé ní bù fún wọn kò láǹjà tẹ́lẹ̀ wọn ní ìdí àti sọ̀sọ̀rọ̀ ẹ̀yẹn sá lọ lọ́sẹ̀.
Wọ́n ti tán.
Ó ti tán.
Ṣé tútù yẹn ò pọ̀ jù? Ṣé o mọ̀ pé kì í ṣe gbogbo ìgbà náà ni mo máa ń mu nǹkan báyìí? Àmọ́ téèyàn bá ń dáwọ́ dùn, kò sí téèyàn ò lè fi dáwọ́ dùn.
Bẹ́ẹ̀ni.
Àrámidé.
Àmín.
Yorùbá bọ̀ wọ́n ní ìrètí òpin fẹ́ni tí ó bá ṣì wà láàyè. Wọ́n tún ní ẹni tó bá kú
Tiẹ̀ tán.
Ẹni kú ló parí.
Kábíyèsí.
Àwa náà la jókòó yìí. Àwa la jókòó yìí. La fi kí ló ń pè la fi ń ṣọ̀nà àjíjà.
Ẹlẹ́rìí dòdò ó tutù.
La fi ń ṣọ̀nà àjíjà wa yìí. Ah, ojú rí tó. Àmọ́ mo gbà ládùúrà wípé lágbára Ọlọ́run, ogun tó ti ṣẹ́ kò tún ní gbé.
Àmín Jésù.
Ṣé o rí ẹni tó gbà ẹ́ síṣẹ́ yẹn, àsìkò tó dédé iṣẹ́ wọn yẹn, ibẹ̀ ò ní jóná.
Àmín Jésù.
Àwọn nǹkan rere rere báyìí la máa ṣẹlẹ̀ nínú iṣẹ́ yẹn. A máa ṣẹlẹ̀ débi pé wọ́n á máa sọ pé ah, kí ló dé táwọn ò ti tètè pàdé ọmọkùnrin tó ti wáṣẹ́ wá sọ́dọ̀ àwọn látọdún tó ti pẹ́?
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ló ṣe máa.
Àmín Jésù.
Àmọ́ Arámidé, wàá ṣe jẹ́jẹ́ náà, ṣó ti gbọ́? Wọ́n ní tá a bá bá lọ sógun, òun là á kọjú mọ́ o. Ṣó ti yẹ? Má débi iṣẹ́ lọ máa yanrẹ́ o. Má dẹ̀ débi iṣẹ́ lọ máa sọ̀rọ̀ ọ̀gá yín lẹ́yìn o. Tó o bá ráwọn tó ń pé ní méjì mẹ́ta, ṣe mọ̀ pé Ọlọ́run gan kò táwọ̀ ẹ̀dá lọ́rùn. Bọ́ọ̀lù ń ṣe ń gbìyànjú fún wa tó bó ṣe ń ṣe tó, a sì rí àwọn kan tó jẹ́ pé láyé tiwọn náà Ọlọ́run mọ̀ ṣe kò ṣe tó ni tó ń ṣe ń sọ̀rọ̀ Ọlọ́run láì dá. Ìwọ má ìjòyè àforísùn níṣe o.
Ẹ mọ owó ọmọ tẹ́ bí. Mind your business.
Ẹ ò ṣàjẹ́ máa kìlọ̀ fún ẹ bẹ́ẹ̀.
Come to my office now.
Sir.
Manager.
Sir.
Sit down.
I would rather stand, sir.
Sit down. Sit down.
Okay, sir.
Then really.
Sir.
Ìgbà tó wọlé pẹ̀lú ọ̀gbẹ́ni yẹn.
Yes, sir.
Ó wojú ẹ̀.
Mo wojú ẹ̀, mo rojú ẹ̀.
O ṣọ́ọ̀pù rojú ẹ̀.
Ah, it's not the first time. Mo ti máa rojú ẹ̀ náà tẹ́lẹ̀, sir. Mo rojú ẹ̀, sir.
And it's always been like that.
Ìṣẹ́fẹ́ kó trim down bí ẹ̀tẹ̀ ni because there's nothing wrong. I'm sorry, sir.
O ṣọ́ọ̀pù rí dáadáa, didn't really.
Mo ti bí a torí.
No. I mean, you didn't see his face? I mean, it was like that of a wild animal.
Sorry, sir.
Don't know. Ṣé pé o ò rí nǹkan kan?
Mi ò rí ibọ̀, mo fẹ́ béèrè question kan, ẹ má bínú, sir. I'm sorry, sir. With every sense of humility, sir. Mo rò pé lẹ́yìn àti ẹ ṣe video call pẹ̀ ti rí, I'm surprised so it's the same person tẹ́ ẹ bá ṣe video call, sir. Sir, ẹ má dáhùn competence here. I know he's intellectually sound. He will deliver. Bóyá púpọ̀ change the beard yẹn, bóyá.
It's okay, it's okay then, really. You can go.
To my office, sir. Thank you.
No, mine. Bring his file for me. Let me see his file.
Okay, sir. Right away, sir.
Màámi, ó dùn mí wípé Èmi nìkan lọmọ tẹ́ bí. Ògùn náà kan ṣoṣo tẹ́ bí. Òun ló ti fẹ́ wọ omi báyìí. Torí mo mọ̀ pé ìgbà tí ẹ bá fi máa jí, ìyá mi dé, àkókò á ti kọ lẹ́yìn ọmọkùnrin. Wọ́n ní tí iná bá kú, ó máa fẹ́ bojú ni. Àmìdé, wọ́n ní tọ́gẹ̀dẹ̀ bá kú, ó máa fọmọ rọ́pò ní. Ìyá mi dé, ó dùn mí pé kò sí ọmọ tẹ́yìn máa fi rọ́pò. Bẹ́ẹ̀ ni, kò sọ́rọ́ ọmọ tẹ́ fi máa rọ́pò. Ẹ má bínú, mi kì í ṣọ̀dájú o. Ó ti sú mi ní, ó ti rẹ̀ mí. I can't help it. Àbí ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n máa lọ síbòmí. Wọn ò fẹ́ mi láyé. Let me go to the other side of the world. Ah, please. I'm sorry. I have to do this. I have to do this. Ẹ má bínú. I love you. I love you. I love you so much.
Ojú tó ń pọ́gùn àpọ́nkúkọ́ o, ìyá tí ń jọ ọmọ kọ́mọ ó lè gbọ́n ni. Bó bá ń dùn lọ ànímọ́ lọ́hùn, ṣùgbọ́n ẹ bèrè àbèrè ọ̀nà kì í ṣìnà o. Èéfín o.
Ok. Ó ra ṣúgà ni. Ó dáa. Ó ṣé o, ajé rẹ o.
Èéfín òdèdèrú, èéfín ìmọ̀ dédèrú, àtayérọ Ọlọ́run lèmi mọ̀ tí ń jẹ́ bẹ́ẹ̀. Bí wọ́n kan bá pera rẹ̀ látayérọ wo àjẹgbani ènìyàn àwa la ò gbé jẹ́ ẹ gbà fún pọ́nlọ́ Ọlọ́run bàbá mi ni. Ojú tó ń pọ́gùn àpọ́nkúkọ́ o, ìyá tí ń jọ ọmọ kọ́mọ ó lè gbọ́n ni.
Ẹ káàsán.
Ah, bàbá mi, ẹ káàsán o, ẹ kújọ́ mẹ́ta.
Ìjọ kan pẹ̀lú.
Kí lẹ fẹ́ bá wa ra o? Sógì ni àbí èwo?
Irọ́, mo ra ọkàn. Ó lẹ́nìkan tí mò ń béèrè, Arámidé lorúkọ ẹ̀, mo wàá mọ̀ bóyá ilé ọ̀dọ̀ wọn lélẹ́yìí.
Ah, Arámidé pupa gíga. Ah, ibi lọ́dọ̀ wọn.
Ibi lọ́dọ̀.
Kódà ìsìn ló wọlé àfi bí ẹni pé ẹjọ́ ń bọ̀.
Ẹ jọ̀ọ́, ṣé lè bá mi pè?
Tí ò sí nǹkan kan o.
Irọ́, kò sí nǹkan kan.
Kódà ń bọ̀. Ẹ dákun, bí ẹ bá fẹ́ ra nǹkan, ẹ bá ń wo gbá.
Kò sí wàhálà.
Ń bọ̀.
All right.
Ẹ gbà mí o! Ará àdúgbò! Gbogbo ará ilé, ẹ gbà mí o!
Arámidé, ìkà ni ẹ́ o. Ìkà ni ẹ́ o. Tó bá tiẹ̀ wá rò wípé o fẹ́ dájú èèyàn, Arámidé, ṣì mí ló yẹ kó dájú. Ẹ́ kí ni tí mo ṣe fún ẹ gan? Ẹ̀ṣẹ̀ wo gan ni mo ṣe pàtó? Tó fi wá wò sùsù, tó fi rò wípé kó sọ mí dàgan alẹ́, ó ní tó tọ́ sí mi. Ẹ́ Arámidé, tó dẹ̀ mọ̀ wípé ìwọ iná lẹ́gbàá gbèjé lọ́wọ́ mi. Kí ló dé? Kí ni mo ṣe fún ẹ?
Ẹ wò mà, ẹ má bínú. Ṣé rí nǹkan tó ń ṣe ó yé mi.
Kò ń ṣojú lásán, it's a spiritual attack. Ṣé rí ọjọ́ tí n kọ́kọ́ rí ni ti mọ̀ pé nǹkan kan wà nídìí ọ̀rọ̀ ẹ̀. Ìyẹn ló mú mi wá wá sílé tí n fi wá pàdé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí. Kẹ̀dẹ̀ máa wò, ibi tí múnimúni wà náà ni gbanigbani wà.
Ẹ gbìmọ̀ pọ̀, a ó sì fọ́ yín tútú. Ẹ sọ̀rọ̀ náà kì yóò dúró. Mo ní ẹ gbìmọ̀ pọ̀, a ó sì fọ́ yín tútú. Ẹ sọ̀rọ̀ náà kì yóò dúró. Nítorí Olúwa ń bẹ pẹ̀lú wa. Ìwé Ẹ̀sáyà ló sọ bẹ́ẹ̀. Ah! Mo sá wọnú rẹ lọ, mo sá wọnú rẹ lọ, àpáta ayérayé, mo sá wọnú rẹ lọ. Ẹ̀wú rẹ̀.
Mo sá wọnú rẹ lọ, mo sá wọnú rẹ lọ, àpáta ayérayé, mo sá wọnú rẹ lọ.
Jésù Olúwa wa.
Àmín.
Sàlàkọ́, ibi awíládé yọ̀rọ̀ kù ṣe o. Eléyìí ni àṣekágbá tá a fẹ́ ṣe fún ọ. Ṣùgbọ́n ohun là ń fàfà orí igi là á bá. Mo fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ rẹ̀. Ǹjẹ́ tá a fẹ́ ṣe fún ọ yìí, ǹjẹ́ o ti rò dáadáa? Rántí o, ṣé o mọ̀ pé àwọn ìrandínà rẹ bí ẹ̀ẹ̀méje ìgbà wọn la fẹ́ rà fún ọ nìkan yìí o? Ǹjẹ́ o ti rò dáadáa?
Ẹ má ti máa káwọ́ àkàrẹ́. Mo ti rò dáadáa kí n tó wá bá yín. Owó ìṣètò ẹ kéèyàn mọ́ ní kí lẹ́ bá mi sọ náà, àbí kémi ó ní owó kí lọ́ọ́ kàn mí pẹ̀lú àwọn ẹranko tí ń bọ̀.
Ṣé o mọ̀ pé èyí jẹ méjìlá bá àlàdé kọ́ jẹyán kọ́ lóun ó jẹ̀sù yóò fọwọ́ mú kan bẹ̀ ní o.
Bàbá ẹ mọ́tò padà ẹ̀yìn mọ̀ sẹ́, àní ẹgbẹ́ mi ṣe kémi ó lò lọ.
Kò ló lọ.
Kọ́sọ̀mọ́ tí ń bá bínú kó lórí ìrìn ayé ara rẹ̀. Ìrìn tẹ̀mí lẹ̀mí rìn yìí. Àwọn ìṣètò ẹ kéèyàn mọ́ ní.
Ajẹ́ gbọ́dọ̀ gbanú.
Àwùlẹ̀ ọ̀yà.
Bàlọ́ mi. Ọ̀rúnmìlà ní sàbí ni Sàlàkọ́ olórí ṣàkóso. Nítorí ó bá gbogbo àwọn arọ́mọlẹ̀ tí ó fẹ́ gbé fún mi pípẹ́rọ ẹlẹ̀ wọ́n lè sí òkìlọ̀ wá tó ní olójú ajé aya oníojú ajé ìrègùn ló pọ̀ lójú. Wọ́n wá ní ọwọ́ ọ̀tún rẹ oṣòwò ọ̀gá rẹ téńté ó wà pàbùrọ̀ ọ̀gá rẹ kò ní kò ní. Ó wá kó púpọ̀ nù ó tún fọkà pọ́mọlẹ̀ gbàtó wọ̀ yìí tó fẹ́ wọ̀ yìí ọ̀tún tó wọ̀ ọ̀tún tó wọ̀ sí ìlú wa kù ọ́, owó kù ọ́, ọlá kù ọ́, ilé ọ̀tún, ilé òsì, ilé ọdún 10, tọgbọ́n ọdún, tọgbọ́n ọdún, ìran kìíní, ìran kejì, ìran kẹta, ìran kẹrin, ìran karùn-ún, kẹfà, keje, lónìí ó ti fi ọ̀gá ọ̀yá lágbè wọ̀.
Gbogbo ogun ni ọba mi ṣe o, màmá ṣẹ́kọ̀ọ́ kú o. Gbogbo ogun ni ọba pàtẹ́wọ́, màmá ṣẹ́kọ̀ọ́ kú o. Gbogbo ogun ni ọba, gbogbo ogun ni ọba mi ṣe, gbogbo ogun ni ọba mi ṣe,
Gbogbo ogun ni ọba mi ṣe.
màmá ṣẹ́kọ̀ọ́ kú o.
Gbogbo ogun ni ọba mi ṣe.
Wò mí, Jésù Olúwa wa, ó mọ ibi tó wà o, wò mí dáadáa, ó dẹ̀ mọ irú ogun tó ń bá ẹ fà á. Màmá, ah màmá, bọ́mọ ẹ ṣe máa bá kúrè o, kó pàtẹ́wọ́, torí tó bá mọ irú ogun tó ń bá ẹ fà á, mi ní bẹ́ẹ̀ kó pàtẹ́wọ́. Wọ́n ti lo ìgbà ọmọ yín tipẹ́tipẹ́. Àwọn baba ńlá baba ẹ̀ wọ́n ti lo ìgbà ọmọ ẹ̀. Òun ló fà tẹ rí àwọn kan tó máa kàwé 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 tí ò ní yọ láyé wọn.
Pásítọ̀, ṣé bí ìwé mímọ́ náà ló sọ fún wa, ó ní ká má ṣe gbọ́ ọmọ ní ilẹ̀ Ísírẹ́lì bí àwọn bàbá jẹ èso àjàrà eyín kan àwọn ọmọ.
Eyín ò wá ní kan ilé ìmọ̀, nítorí Ọlọ́run gangan ni atáyé rọ, ó dẹ̀ máa tún ayé rọ.
Àmín Jésù.
Má wo pé ibi tó wà ìkéré o, torí ẹ̀yin ọmọ ìsìn bí ṣọ́ọ̀ṣì ṣe tóbi tó lẹ ṣe rò pé mírèkù máa ṣe ń ṣẹlẹ̀ ń bẹ̀. Èmi ń sọ fún ẹ gẹ́gẹ́ bí wòlíì tí Ọlọ́run rán sí ẹ, tí Ọlọ́run rán sí ẹ, tí Ọlọ́run rán sí ẹ lẹ́nìí lórúkọ Jésù wàá gba ìtúsílẹ̀.
Àmín Jésù.
Ah bàbá o, Ọlọ́run tó pè mí, Ọlọ́run Elijah, ibo lẹ wà?
Ọlọ́run Elijah tó pe iná sọ̀kalẹ̀ sórí ọ̀pọ̀lọpọ̀ omi tí wọ́n dà sórí ètùtù. Ǹjẹ́ mo pe iná sọ̀kalẹ̀? Mo rán iná lọ sí gbogbo àwọn ibi tí wọ́n ti ṣe ìkà fún arákùnrin yìí. Mo ní láti ìsìn lọ, gbogbo ibi tí wọ́n ti lo àyànmọ́ rẹ mọ́ àyànmọ́ wọn. Ah! Gbogbo ibi tí wọ́n ti lo ìgbà wọn mọ́ ìgbà tiẹ̀ mọ́ ìgbà wọn. Bani kakaro sí làbọ̀ṣì àràbà. Menina na kazu araba kota labaya. Pekekeke zuza. La lua kakata la kosha karabo. Nenina noza rakrakata laboya. Menuzia. Mo ní mo ná iná lọ bẹ̀ lórúkọ Jésù. Iná Ọlọ́run kò jó ibẹ̀ pa.
Àmín Jésù.
Ah! Ó ní ẹgbìmọ̀ pọ̀, a ó sì fọ́ yín tútù. Ẹ sọ ọ̀rọ̀ náà, kì yóò dúró, nítorí Olúwa ń bẹ pẹ̀lú wa. Ó ní kí ni ìwọ òkè níwájú Zerubabel? Ó yá, ìwọ òkè yìí, lórúkọ Jésù, ó yá ṣídìí. Ẹ sàmì dáadáa, ṣídìí. Ó yá ṣídìí, ó yá ṣídìí, ó yá ṣídìí, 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 ṣídìí. Ó ní èmi ò gbé orí mi sókè wọ̀n ni. Níbo ni ìrànlọ́wọ́ mi yóò hà ti wá? Ìrànlọ́wọ́ mi yóò ti ọwọ́ Olúwa wá tó dàrú wọn ayé. Ó yá, mo pa á láṣẹ, ìwọ arákùnrin, láti èní lọ, ó yá gba ìrànlọ́wọ́, ó yá gba ìrànlọ́wọ́, gbà á, gbà á, gbà á.
Ọṣẹ láṣẹ fún ọ.
Okay.
Ọṣẹ ọ̀rọ̀ rí ò jẹ́ mọ́ nǹkan mi ju ọṣẹ lọ. Ọ wà bọ́ sí odò tí ń sàn, odò tí máa ń sàn tí ó
Ẹ jẹ́ ó yẹ pé kì í sọsẹ lásán, ọṣẹ bizabiza.
Bizabiza.
Ọṣẹ zazuzẹ.
Ọṣẹ zaa.
Ọṣẹ àwọn òkòtù.
Tí ó máa ṣẹ lọ, wọ́n máa bó káàdì fún ọ lọ ni tí èsèré gan o. Ọ wà bí tódò tí ń sàn lọ, ọ lọ wẹ̀wẹ̀ táwọn ìwọ ó wẹ̀ látorí, ó wẹ̀ látorí, ṣùgbọ́n ọ wà wá adìẹ búkọ tó bá gbó, tó gbó kan dáadáa, tó gbó, tó tóbi láàpá. Á wà ṣe ẹ̀jẹ̀ rẹ̀, á ṣe sínú ìkòkò kan, á gbé sínú omi, á gbé, á rì bọnú omi báyìí tí ó fi fìdí jókòó báyìí. Ọ wà tẹ ẹ̀jẹ̀ sí omi ló fi wẹ̀. Tó bá ti á wẹ̀ tán, ìwọ sá pẹ̀yìn dà, má wẹ̀yìn o, má wẹ̀yìn o, kó sọ kankan nù àrò wá ìwẹ̀yìn gbogbo ogun ó ti bómi lọ́nu. Wo wọ́n mọ̀ bó káàdì fún ọ lọ́nu, wọ́n mọ̀ rò pé ah, kí ni mò ń wò láti jẹ́ tí ti dọ́dọ̀ ìyá yìí.
Ah.
Àmọ́ owó òun wá ó gbé pẹ́ẹ́lí díẹ̀ o.
Ẹ sọ fún, ẹ sọ fún ọ, agbára Ọlọ́run gbé.
Kò ju bíi 30,000 náà lọ.
30,000.
Ẹ dákun, ṣé gbogbo àlàyé tán ṣe fún yín látẹ̀kan sóyè yín?
Ẹ ó yé mi. Ẹ dẹ̀ ṣọ́ pé tí n bá ti ṣe gbogbo ilé, o máa máa kówó fún mi.
Gidi alẹ́ yóò máa bó káàdì ká wojú kó tó bó káàdì. Ọkàn ṣàìdé lè sọ fún ọ́ndọ̀ kan pé kí lo fẹ́, ìwọ kàn sá sọ má ti ẹnu o, kí lo fẹ́ kó ń ṣe fún ọ, kàn sá mọ̀ dákọ̀ nǹkan kó lọ fẹ́ ra lé Lẹ́kí báyìí, yóò ní oṣù bẹ́ẹ̀ ni.
Ní Banana Island.
Torí ẹni tí mo sọ ó lówó lọ́wọ́ o, àmọ́ bó ṣe rí lélẹ̀ kò kí ń náwó fún mi.
Yóò túká, àwọn yóò túká báyìí. Bẹ́ẹ̀ ni èmi tí mo tí ì bá ṣe tí ò bá rí bẹ́ẹ̀ kó pajá fún mi ń jẹ.
Ẹ dẹ̀ máa gbádùn mi. Ẹ jẹ́ kó máa kówó fún mi. Ẹ̀yin gá mọ̀ pé yes, ẹ léyàn. Ẹ má worry, ṣebí 30,000 ni, ẹ jẹ́ n ṣe transfer.
Àǹtí, òpònú èèyàn ní gbẹ́mí ilé báńkì, àtẹ́lẹwọ́ èèyàn ní etán yẹn jẹ́. Ẹ ti gbọ́, káàsì yẹn fún wa.
Cash.
Káàsì yẹn fún ẹ ní sórí ibú.
Mi wá ní gbogbo 30,000 yẹn bí.
Èló wá ló wà ń bẹ̀?
Ẹ bóyá bíi 20K.
Ló wà níbí.
Kó yùn náà wá kí àkáwọn ìyá lè mọ̀ pọ́fẹ́tì.
Ẹ kó yùn lẹ̀.
Ẹ
Kó sáré lọ gba 10,000 tó kù wá.
Ẹ jẹ́ tẹ̀lé ẹ kí n fi gbà kán mọ́tò dààmú padà wálé, yóò jẹ́ ní ẹ̀ẹ̀mejì. Ẹ jẹ́ mi ò tẹ̀lé.
Wọ́n wá ṣe 12,000 nù kó jẹ́ 32 kó fẹ́ tẹ̀lé tó lè padà.
Kò yórúkọ padà bàbá mi ní.
Ẹ wo nǹkan tẹ́ fún mi ò ṣiṣẹ́ o. Mi ò rí nǹkan kan gbà báyìí lọ́wọ́ ẹ̀. Kọ́ bọ́gbà mi ò rí. Kí n tó wá síbí báyìí, báyìí lọ́wọ́ ẹ̀ ṣe rí. Nígbà tí mo tún wá lo iṣẹ́ tán, báyìí ló ṣe rí. Mi ò rí ₦1 gbà.
Ó sì dán ọ lójú.
Ó dá mi lójú. Bẹ́ẹ̀ ṣe ní kí n lò ó, òun náà ni mo ṣe lò ó.
Ṣé èsì pọ̀ dẹ́jà?
Èmi.
Torí téèyàn bá ṣiṣẹ́ fún yàn, téèyàn bó ti wulẹ̀ kí téèyàn kó dùn tó, tí yóò jẹ́ tó, téèyàn bá dẹ́jà tíntínní báyìí, ó ti bàjẹ́ o.
Nígbà tó ṣe pé ni mo ṣẹ̀ṣẹ̀ ń lo oògùn, mi ò dẹ́jà. Bẹ́ẹ̀ ṣe ní kí n lò ó náà mo ṣe lò ó.
O ò lo bí mo ṣe ní o lò. O ò lò bẹ́ẹ̀. Àmọ́ kò tí ì sí wàhálà o, kò tí ì bàjẹ́ létò bó ṣe ń wò. Sórí tá a ṣe ni wípé a tún sẹ́ǹsì fún ọ ni. Èèyàn máa pawó dà táwo ṣe ni.
Àlùpàídà parada. Àlùpàídà parada.
Èèyàn máa pawó dà táwo ṣe ni, a tún ṣe fún ọ ni. Èló ni mo gbà fún ti tẹ́lẹ̀ mu?
Ẹ dúró náà, ṣé èsì ṣe Ọmọ tí wọ́n ti gbé lọ sí Canada ní ìsìn lẹ́fẹ́ ṣe ní ìsìn.
Á yí padà fún
Ká sì ṣe ọmọ Canada náà fún un náà.
Un tó ṣe tó fi fly.
Mo ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀, ẹ mọ̀ sọ̀rọ̀.
Èló ló ní mo gbà lọ́wọ́ rẹ tẹ́lẹ̀?
30,000.
30,000 yóò wá jẹ́ multiple multiple ni ó jẹ́ 30 lọ́nà two.
Méjì, 60,000.
60,000.
Ogún mẹ́ta ẹgbẹ̀rún.
Ṣùgbọ́n o, tí má tún wá padà ṣe sí eléyìí, má dẹ̀jà o. Tó bá dẹ̀jà bákan náà ni o. Àwọn lọ mú 60,000 wá. Ó yẹ kí n gbà tó bí 200,000, bọ̀tọ́ lá pé mo ti ṣèkan fún ọ tó ní kò rí bó ṣe ń fẹ́, kò mú 60 wá ló bá tán.
Ẹ fẹ́ dá owó padà sí àbí bùkátà?
Ẹ àlùpàídà paradà.
Á tún nǹkan mi ṣe, á fi nǹkan mọ́ nǹkan ní tí mo lò fún ọ tẹ́lẹ̀ ní tó fi nǹkan kún.
Ẹ jẹ́ n ṣàlàyé fún wọn. Ṣé ríru iṣẹ́ tán fẹ́ ṣe fún yín, iṣẹ́ tán fẹ́ ṣe fún yín yìí, wọ́n ti ṣe fún bí èèyàn bíi méje tó yẹ pé Canada náà wà báyìí. Tán bá ti náwó náwó náà fún ọ táwọn ó gbé wọn lọ Canada ní sòsì.
Tí ó tẹ̀ wá rí pápánbá rẹ̀ pé ìkànnù wọn kò gba físà tẹ́ lọ o. Bẹ́ẹ̀ ni, kò sí físà lórí passport rẹ̀ báyìí. Ọkọ̀ tẹ̀ńdà ẹ̀ passport ní airport. Mo fẹ́ lọ Canada. Ṣé Canada? Ibo ń Canada? Ó ní Toronto. Toronto ló tún lọ. Ọ wọlé.
60,000.
60.
60,000.
60.
Kò sí wàhálà.
Sọfẹ́ lọ gbọ́ lẹ́nu rin.
Ah, ẹ má worry, ẹ máa rí mi, mo dé tán sí.
Ẹ̀yà sáré lọ gbà. Ọmọ sánsán bí o.
60,000.
60,000.
Mo dé tán o.
60,000.
Ṣé rí, mo sì ń tẹ̀yìn ní ẹ fi bisabisa lẹ̀, mo ń tẹ̀yìn mọ́lẹ̀. Ṣé rí bẹ́ẹ̀ ṣe ní 16, mo ń tẹ̀yìn, mo ní à mo ń ṣẹ́jú sí yín bẹ́ẹ̀, mo ń rà ẹ bá ti dúró lórí 100.
Mọ̀ pé yóò sáré sọwọ́ lẹ̀ báwọn ọ̀ pé tó ní òṣìṣẹ́ àwọn òṣìṣẹ́ àwọn máa ń tà sí ni a máa ń tà sí.
Ẹni àmì òróró ni yín.
Bẹ́ẹ̀ni.
Ẹni àmì Ṣé rí bẹ́ẹ̀ ṣe wà yìí, ṣé rí spirit mi bí mo ṣe rí yín, kódà tẹ́ bá fún yàn ní omi lásán, wàláì wàláì, mo fi sàárè mi búra, yóò ṣiṣẹ́.
ọmọ igi o.
Ẹ̀lọ́ ẹ̀lọ́, Àlàkẹ́ Kàbírù ló gbowó mọ́tò lọ́wọ́ òun, ló padà yọjú sóhun. Ṣé ètò òṣìṣẹ́ sì dá tó bá bójú ìyá rẹ̀ jẹ́ ní ìsìn, ó mọ̀ sọ wípé ẹ̀ dọ̀tún kan ò dọ̀tún kan burú o. Ẹ́ àkọ́dá bóun ló ṣe gbowó lọ́wọ́ èèyàn tó ní yọjú wọ́n ṣe ní ayé rẹ̀ àbí? Ọ̀dà náà mo ti gbọ́. Wọ́n ṣe ní ayé bẹ́ẹ̀ ẹ́ ó gbowó lọ́wọ́ wọn lọ́wọ́. Ẹ́
Níbo? Ayé bàbá bá sá. Bá sá. Bá sá bíbá. Yé! Olórí burúkú. Ah! Wèrè ti lọ, àti ẹ̀wà nulẹ̀, àti ẹ̀wà nulẹ̀, jẹ́ ká lọ mọ́ àti ẹ̀, olórí burúkú yìí.
In the time of needness, Kéésì bá mi à ń gbọ́.
Aramide.
Etí Olúwa ò di
So welcome to our fold, eh? Sorry, lọ́jọ́ tó kọ́kọ́ wọ ibí, besides the interview we had, say, inú mi bàjẹ́ because ẹni tí mo bá ní interview, I saw the prospects of him working with our organization. He's eloquent, articulate, I mean, coordinated. Only for me kí n wá rí èèyàn gbà tó ń wọlé bọ̀ tí n dẹ̀ rí pé his face was emitting evil. So I knew pé nǹkan kan ń ṣẹlẹ̀. That was why I developed that interest láti rí pé ó yẹ ká rí nǹkan tó ń ṣẹlẹ̀ sí ọ̀gbẹ́ni yìí, because kò ń ṣojú lásán. But by and large, ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé you've overcome that now. So lọ́dọ̀ tiẹ̀, you have to be more prayerful. All right? Denrele, You'll take him to his office.
Sir. All right, sir.
Show him around, let him know.
All right, sir.
But I know he's a smart guy, so he should be able to adjust.
Ara, Ara.
Thank you, Thank you so
Congratulations, congratulations. Let me show you around. Let me take you around.
Yes, do that, eh?
I'll be back in a minute, sir.
All right, no problem.
In the time of needness, kéésì bá mi à ń gbọ́. Etí Olúwa ò di láti gbọ́. Kò yórúkọ padà, bàbá mi ní nyẹ́rẹ́. Bàbá mi ní àtàyèrọ, àtàyèrọ, bí agogo. Àtàyèrọ bí agogo.
Ìwọ ní jẹ́ bẹ́ẹ̀. Ìwọ ní jẹ́ bẹ́ẹ̀. Ìwọ àtayérọ ni. Bàbá mi ní jẹ́ bẹ́ẹ̀. Àtayé. Bàbá mi ní àtayérọ ni.
Bí bá ṣe ń bọ̀ yẹn tí màá máa wò pé Lámìdé tún gbé yín bọ̀ ẹ̀.
Àtayérọ ni.
Ìyá Arámidé, ilé tá máa máa gbé ń sìn ni.
Tó ń sọ yé mi, túmọ̀ tó ń sọ yé mi. Ilé wa ń kọ́?
Official house tí wọ́n fún mi bí iṣẹ́ tuntun tí mo ṣẹ̀ṣẹ̀ rí yẹn ni.
Arámidé, wọ́n fún ẹ ní mọ́tò níbi iṣẹ́. Wọ́n ní ká kó kúrò nílé wa tá ń gbé, ká wá máa gbé ibi.
Belong to us.
Ká máa gbé ibi. Àṣebá òkú ìṣe òtán lóòótọ́ ni pé ẹni tó kú ló parí ohun gbogbo. Ah! Tí n bá ní kí n ṣe àdúrà fún ọ̀gá ẹ̀yìn, mo lè ṣèwé, àmọ́ ìṣẹ̀dá mi báyìí, orí mi, ẹlẹ́dàá mi, níbikíbi tó bá wà, táyà tọmọ, tọmọ táyà, ìṣẹ̀dá mi àti ìṣẹ̀dá ẹ̀ á dìde, á gbé àwọn náà níjà. Gbogbo ohun tó ní ṣe pẹ̀lú òṣì, ẹ̀gbin, ìṣẹ́ kò ní padà wọ́n.
Àmín.
Arámidé.
Màámi.
Ìwọ tó ń jọ ẹkùn níjọ́ kìíní àná.
Kábíyèsí.
Tó ń jọ ológbò, tó ń jọ àjọ̀nú lójú àwọn èèyàn.
Kábíyèsí.
Tọ́tà ìjọ wèrè. Orí wa báyìí.
Ọba.
Kábíyèsí Elédùmarè.
Ọba dáadáa.
Kábíyèsí Elédùmarè. Kábíyèsí Elédùmarè. N tó ò lè ṣe ò sí. Àfi tí ò bá wùn ẹ́ láti ṣe sí. Ọkọ mi, wo ní agbára Ọlọ́run. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Ní agbára Ọlọ́run, lágbára Ọlọ́run ni mo sọ, Arámidé, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. Mo wà wá máa tinú ọlá dénú ọlá. Wà á máa tinú iyì dénú iyì. Wà á máa tinú ẹ̀yẹ dénú ẹ̀yẹ. O ò ní pàdé lénìní. Sórí lẹ́nu iṣẹ́ yẹn, n tó ń rí lára ẹ̀ tí í ṣe ẹwà ògo Ọlọ́run tí Ọlọ́run jẹ́ kán máa rí. Lágbára Ọlọ́run kò ní kúrò ńbẹ̀. Gbogbo ogun tọ́lọ́run ti wá ṣẹ́ kò tún ní padà gbérí mọ́. Ojú ò ní tì ẹ́. Sórí tó bá tásìkò báyìí tó bá máa yàn ìyàwó fún mi báyìí, egungun àtẹ báyìí lọ́lọ́run máa mú àtẹ̀tẹ̀ máa pàdé ara yín. Pẹ̀lẹ́ ọkọ mi, a kú oríire, ọmọ olómù apẹ̀rọ, ọmọ ọlọ́rọ̀ agogo, àsìngbà lọ́nà tòun. Arámidé, ọmọ ewúrẹ́ gúdúgbẹ́ tó nù lóhùn jọ́sí, ó ní kí wọ́n mọ̀ mú lọ, òṣìṣẹ́gbẹ́ bàbá wọn gbẹ́rangbẹ́ran. Ẹdìyẹ òkòkò tó nù lóhùn jọ́sí, ó ní kí wọ́n mọ̀ mú lọ, òṣìṣẹ́gbẹ́ bàbá wọn gbẹ́gbẹ́. Olóbìnrin rọ̀gbọ̀dọ̀ èyí tó nù lóhùn lọ́jọ́sí, ó ní tí wọ́n bá wá kí wọ́n wá kárí ilé bàbá rẹ̀. Ó ní ṣùgbọ́n tí wọ́n bá ń bọ̀ kí wọ́n mọ̀rìn lẹ́sẹ̀ wá o, ẹlẹ́ṣin ni kí wọ́n rán wá, torí ìwọ ló máa rọ́pọ́n lájomi tó rú ẹṣin. Àsìngbà lọ́nà tó mu. Arámidé, àṣeláyé wa, àṣà wa náà lè rẹ́rìn-ín.
Love you so much, mommy. Thanks for being there. You are just wonderful.
Bí ká máa rí jẹ ló ń ṣọ̀tá ẹni. Bí ká máa wá kísà, ká má bẹ́ẹ̀ pé ní ṣe wọ́n. Ṣùgbọ́n èrò bàbá mi sí ọ dára.